Only vengeance and Mommy Yeti that were just screening them. So sometimes you just have to ignore them because they are just making noise for nothing. Wọ́n kàn pariwo ni what they cannot do. Ṣe mọ̀ pé ọmọ it's even Psalm 2 ọ̀nà àwọn àbáyé kẹsẹ̀ jọ sí ẹni àmì òróró rẹ̀ wọn lè ṣe. But the fact that they come jẹgbẹ́ ó lóun á yọ ṣùtẹ́ni sí wọn, wọn á wò látòkè wá rẹ̀ kọlù wọn is a good, is a cause, and I need to say it to our people here. Everybody, these people deserve to be cursed. Even in the Bible, like for Psalm 1, ó wà ní ẹ̀ ló gégùn fáwọn ẹni ibi, not to curse them. Mi ò curse àwọn tó wà níbà. I didn't say ah, each talk bye bye vengeance. No, they deserve it. Wọn lè máa dá bàbá oníbàbà láàmú. If it's me or every other person, yes. I don't know why they always say ẹ má ṣe pé ẹ má. It is not it's a good for them. The Bible even confirmed it. Ó ní ìmọ̀ àwọn ìbúburú ẹ ó ní ìbùkún ní fọkùnrin náà. He gave the reward, then the other reward wọ́n tó bá wà ní other side, wọ́n máa rún kúrò lórí ilẹ̀ ni. So why you not saying à fún wọn lépè? I will say it, it's my own opinion, and I will say it the way I have to say it. That is it. Wọn lè máa ní ẹlẹ́lẹ́ni. How many people against that man? Thank God we are there for him. Àwa náà ṣáàlù. Thank God the devil did not use us that to put that kind of mind in us, wicked evil souls. Kama kọ. That is why I pity Nigeria. I will say this. Tí bá ní Nigeria is a whole, Ọlọ́run jẹ́ kí ìlú yẹn kó tura. We be praying, we be fasting, but àwọn oníṣẹ́ ìka yìí, when we say ẹ spare wọn, ẹ fi wọ́n lẹ̀, they never change.
I pity Ghana. I pity Ghana.
Ìyá ilé mọ̀ wọ́n ní wọn ò ní wọn. Let me, it's my moment, please. Ẹ bá mi mute bàbá gbúrẹ̀ sí. Tẹ bá ní ẹ burú, èmi náà burú, mo bú yọ. Ah, kí ló dé? Òun náà ní kíni yóò tẹ̀ stable yẹn. Ẹ vengeance, let me mute bàbá gbúrẹ̀ sí.
Thank you, Jibe.
Kí ni kí ni rí tí òṣèlú?
General. General Jibe, 1 minute.
Yeah.
Kí ni tí rí tí òṣèlú?
Ẹ jọ̀ọ́ má bínú, General Blessing.
Yes.
Please, this is the name of the doctor according to findings now. They say the name of the doctor is Dr. Beke Deborah Olutosin. That's the name of the full, that's the doctor's full names. So not Oluwatosin, it's Olutosin. Dr. Beke.
We have to Google it her name. That's it.
So that's the name of the license according to comment section.
All over the world. Kò sáwá sí ní ìbàrú you will not
Please, we need to know where he is. We need to know where she is. We need to make herself available.
Yeah, she has her phone number.
You must give account of what crime Mohbad o. Please, if possible, even if the NBC number can be revealed, let us know it, please. Thank you. Carry on, General Chief Jibe.
Thank you. And before I carry on, let me read Baba
Let me have the name according to how it's written in the license.
Okay, they say Dr. Beke
Ẹ má worry, ẹ má worry.
Tetiri.
Àgbà, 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 ẹ má worry, àgbà.
All right, carry on.
Ẹ má send ẹ sí wọn.
So for me, and I'm born with that sign, it's fire for fire. I don't have mercy for anybody. I don't come after anybody that you don't come after me or the righteous person. I've been known pé mo máa ń díje wẹ̀ ni.
Believe boss man díẹ̀. Ọmọ pé wọ́n settle.
Who is that? For me, it's fire for fire. I'm a good, kind-hearted person, but when I see injustice on another person, mo mọ̀ rí mi ò mọ̀ rí o, I will stand up for that person. Right from birth, mo ti ń ṣe àti kékeré mi ni. So this is what is causing problem in Nigeria. Ó yá mi ẹ̀ fún wọn lè jẹ́ àṣẹ. Èmi ò mọ ọjọ́ tí Nàìjíríà fẹ́ tòrò. Maybe according to God's word, I'm telling you, Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run ló máa ṣe lórí Nàìjíríà yìí. Ìsájà kò ní kálukú wà nílùú ààrẹ. It's getting out of hand. I'm a Nigeria. I'm not proud to be a Nigeria unless ọba change orúkọ yẹn. Kí ló dé? Ó ti pọ̀ jù. Even Ghana lẹ́ẹ̀lẹ́ẹ̀bẹ̀ náà ní wọn ní irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, Wunmi ò no go scot free and all those wicked 15 people bẹ́ẹ̀, and they all lying, lying, lying. Even tó bá threaten yín bọ̀, àwọn náà ló máa pa yín nígbẹ̀yìn, because they know one day, this is what they don't know. Do you know how this mafia, these wicked people operate? They will come and you are threatening you. Eventually they will be the one that even buy you. So it's better you once and a while, wọ́n ní èèyàn kú lẹ́ẹ̀kan ni.
Say the truth and let the devil be ashamed. Ọlọ́dẹ lè ṣe kọ́ máa ń rẹ́ mi mú ikọ́ ẹ̀pá àwọn náà ló máa lọ. I don't know all this thing. I have never seen this kind of thing in my life. Both friends, both family. Àdúrà was there, the friend was there. Kò sẹ́ni tí Ọlọ́run ò lè kó sínú náà. Tó bá jẹ́ ọ̀rẹ́ tó da, tó bẹ̀rù Ọlọ́run, tó dẹ̀ fẹ́ràn ọmọkùnrin. He was, when you see some of the video, you see him dancing with this friend. Ó really opened up to them and look at the way they paid him. That lifestyle, it's like, let me tell you, he should have kept quiet, but I know he will never, all of them, they will never keep quiet. They will come out at one point in time. They will be saying what they know. But ara ni wọ́n. Kò síbi tẹ́ bá sá lọ ní all four corners of the world. Ẹ̀yin máa sòótọ́ torí ẹ̀ ní ìsinmi. He came and he exposed himself. Mo ṣe mo ẹ̀ṣẹ̀ ní kíní yẹn nítorí we are just listening to the voice when it's being played on you Vengeance. Then I saw the clip and I was like, it was really tense up. And this is the way I saw it in the dream. Mohbad focus his face like kéèyàn máa gaze ojú yàn. Ó dẹ̀ òun dẹ̀ ń threat, ó dẹ̀ ń gbọ̀n, ó shake, ó shivering. So ọkọ̀ gbogbo yóò ní balẹ̀.
Mr. Gracie, ẹ má bínú, oh sorry, Mr. Gracie, ẹ padà sókè. Mr. Gracie, mo send kankan sí nínú kìíní sí
Wọ́n sí ní.
lórí green app. Wọ́n wà comment section. Mr.
Oh.
Gracie, mo send kankan sí, ẹ check ẹ.
Ah, you see, it is not ordinary fight right from the day one. And why we are here, it's not about only physical. Ẹ̀ à ń sọ̀rọ̀ tí it's even more spiritual than me. That is why we are not backing up. Àjíbá ẹ̀jí lóru, a máa gbé kínní ní ẹlòmíì wà bẹ́ẹ̀, ẹlòmíì for 2 days wọ́n ṣe show tí ò dẹ̀ sún wọn, tí ò rẹ̀ wọ́n. Ordinarily, tó bá wà ní àyà ara wọn, wọ́n á ti sùn àbí kó wọ́n ti ṣe nǹkan míì. But you can see God is on top of this situation. Me, I'm not backing down. It's fire for fire. When you see me, my family will say, "Àkó ń sọ̀rọ̀, ṣùgbọ́n tẹ bá tọ́ àwa fún yín." And this is true me. I won't lie to you. That's why I don't give any room for nonsense. I don't care. Some people will say, "Yeah, ohun ẹ lọ." Bọ́ọ̀lù ṣe dánwò mi nìyẹn. Is that you blame God for say ó ṣe ohun ẹ ṣe lè báyìí? It is the way it is. And mi ò tẹ̀ tí ìbínú tó kó mi lọ bẹ́ẹ̀. Torí téwùn yẹn bá lọ gan mi ní gbọ́ mi nígbà. But we are against these principalities. All these, not even the blood and flesh, all this power tó ń fò kiri ní òfurufú. Imagine, on me, they mingle with us. It's not that they started with us well. They have their evil agenda. But when they see that our people even game over there, they decided to show their true color. Kò sí tọ́ọ̀dù fi ara wọn láti day one. Gbogbo yín, me, I'm not afraid of any one of you. Mo tiẹ̀ fẹ́ ká pàdé one on one. Ẹ̀yin tẹ́ bá wà London yìí. In fact, ẹ̀yin gan ní ayé yín ẹ̀ sọ pé ẹ ṣe mistake ẹ meet yàn. I'm not making mouth. I'm not making noise. And I have the reason I'm not bringing out my profile. I don't care. It's best reason no to me. You can call me goat, you can call me, but goat tó ń rìn nílé àlàyé ni. Ìtọ́rọ̀ dẹ̀dá. But màmá fún yín ní iná. Goat tẹ bá ń gbà mí tí bá wà ní on my own like other people praying. Mo máa fi ẹ̀yìn ẹni burúkú ìgégun ni. Bọ́lá ṣe fi sí mi ní ọkàn. Ẹ̀ẹ́dẹ̀ máa meet Waterloo yín very soon. It's too much. Like Sister Emi said, Baba, ẹ jáde, don't keep quiet. Come out of your shell. Speak out. Ẹ máa wà relief gan ni. Look at the one you did. You are relieved. Nọ́mbà yẹn bá wọn jó wọn. Wọ́n tún kóra wọn jọ. Bíbélì ni àwọn fọ yín tútú. Ẹ ti ṣègbè. Ẹ mú ẹ̀jẹ̀ ara yín, ẹ mú ẹ̀mí ara yín. Kí ni bàbá yìí ṣe fún yín? Ẹ mú títọ́, ẹ fẹ́ sọ. And someone, I think Barrister Olaide or ẹ̀bá mi yìí said something. Because wọ́n yọ orúkọ wọn kúrò, ní tó dùn wọ́n nìyẹn. They know the truth. Ní tó dùn wọ́n, they didn't put it, they want to get more information. Bàbá náà block wọn, ẹ wá ya wèrè, ẹ ṣì èrè káàkiri, ẹ̀yin olóòórùn, ẹ̀yin onídọ̀tí. Kọ́gbọ́n náà wọ̀n ká lù tí bá ẹ̀yin gbé kínní síta náà rí bẹ́ẹ̀ ṣe rí. Àtàwọn ọmọ lẹ́lẹ̀, ọmọ ọlọ́kà, ẹ lọ gbọ́n wá wọn lẹ́nu ọ̀rọ̀, ẹ jò sí mi, ẹ kí àwọn ọmọ ọlọ́mọ, ẹ ń balẹ̀ ayé wọn, àwọn náà balẹ̀ ayé wọn jẹ́, ẹ ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. We can be in abroad, tẹ́ẹ̀sì òtítọ́, ẹ ń bà ìlú yẹn náà jẹ́, omi ìlú yẹn wà lára yín náà. Omi ìlú Nàìjíríà flow ní blood yín àti your system rather. Kí ló dé? Àtàwọn yóò ṣe, àwọn yóò fò, àwọn ìyá àdánù tí wọ́n àwọn ọ̀dẹ̀ máa ń porúkọ lẹ̀ mọ̀ pé that is blasphemy. You are doing evil and you are calling the name of God. Ẹ jẹ́ gba ìyá burúkú yìí. Wọn kò ní gbúròó yín mọ́, wọn ní mọ̀ pé wọ́n ti gbé yín bì. Èyí ló ṣe lórí burúkú.
Kẹyà àgbàlagbà bá ń dàgbà, ó máa wò pé ọjọ́ òun máa ó ti súnmọ́ kínní o, bí ẹ ń ṣe rere o, òun ò mọ̀gbà tẹ́ni ẹni ọlọ́jọ́ lè jẹ́ anytime. Ẹ wá ń ṣòṣẹ́ ń ṣe bí kiri, ẹ gbé ọmọ olórí burúkú, ó tẹ̀ tí ó ti ẹ fún lọ́wọ́ tí wọ́n fẹ́ ya burúkú tó ní òṣìṣẹ́ mẹ́ta, ó fún Arífà, ó fún fídì Arífà ni wà Arífà bó ṣe rí, kó lọ wo fídíò, kó lọ ya fọ́tò, kó lọ wo mírọ̀, ó ti ṣì, gbogbo ọgbọ́n ti ṣì. Ara wa ń ta ẹ wá ní ebi ò tẹ gbàdúrà kẹ tẹ tọ́ǹbà bẹ kọ́ńbà kẹ ní wọlé sí bíbá ìmọ̀ èké ẹ ti lọ. Ọlọ́run Bíbélì ní ẹ máa ṣègbè dànù ni. Psalm 2 said it. Ẹ̀yin ìkẹnìyàn, kí ni àdàbí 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 tí bàbá yẹn bá ṣẹ̀yìn, ó mọ ìdílé yìí ni ó mọ bàbá yìí ni ẹ ti lórí ẹ níṣẹ́ṣẹ́ tí gbéra lọ sí Èkìtì. Èmi ò máa gbọ́rú eléyìí o nínú ìtọ̀gàn mi ò ríru eléyìí rí. Kí ló dé? Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀gbẹ́ bàbá Mohbad ti borí gbogbo yín. Òun lọ́lọ́run fún wa ògo yẹn tí wàá búyọ. God said, oh, òun ò ní jẹ́ kí that this glory will not go down. It just started. Òun á tún dá padà. Ẹ̀yin lẹ́nu àtọ̀ ni mo ní kéèyàn kan ṣòṣì oríṣiríṣi ẹ̀ àtọ̀ ẹ̀ pẹ̀lú ti Mohbad. No, tọkùnrin ló máa ń germinate tó máa mú the main key wá. Tí obìnrin bá produce tẹ ẹ ṣe biology ni, tí tọkùnrin ò bá lé wọn lórí, ẹ ṣe ní kóbìnrin àti obìnrin máa ṣe ń gbà ẹ̀dá pé bọ́lọ̀ ẹ fẹ́ yí ọ̀rọ̀ Ọlọ́run padà, ẹ fẹ́ yí iṣẹ́ Ọlọ́run padà. Ẹ̀yin ìka burúkú yìí, Ọlọ́run ẹ̀dẹ́ ògo sí padà tí bàbá wa bínú, ẹ tún bínú ológo. Ọlọ́run á bínú sí yín. Ẹ̀yin ìka burúkú yìí, wọ́n á sòkò lu bàbá yín àtọkọ yín. Nonsense. Ẹ tẹ̀ ní bẹ̀rù Ọlọ́run. Bàbá yìí náà máa ń gbó against gbogbo yín náà jáde, oníkálukú ń já tọwọ́ sọ oríṣiríṣi, àtẹ̀yìn àtàwọn òmí tọ́ràn yín, gbogbo yín lẹ́yìn máa ṣègbè pọ̀ bí Fáráò àti àwọn ọmọ lẹ́yìn ẹ̀ bọ́ ṣe ṣègbè sínú Red Sea. That's how you are going to be perished. Wọn ní gbúrò yín mọ́. Bí Kórà Abraham Abraham tó ṣe tí Mósè fi gégùn fún wọn tó bínú. This is it. If you don't come for this baba, we will not, I will not come this way for you. Honestly, I will not come this way. In fact, àwọn èèyàn tó mọ̀ mí ò gbọ́dọ̀ gbọ́ pé ẹ ilẹ̀ sọ̀rọ̀, wọ́n ti mọ̀ kó dójú ẹ̀ ní bó ṣe rí nìyẹn. Wọ́n gbà tó gé Mósè, ó gégùn fún ọ, ọ̀gbúrọ̀ ìran ọmọ ilẹ̀ ńlá ló gbé wọn mì. Bó ṣe máa rí fún yín nìyẹn. Ègún wà ní Bíbélì fún àwọn ẹni ẹ̀kọ́, ẹni ègbè. God has told us, change, repent your ways. Ẹ lọ kàwé Isaiah from the beginning. Òun làwọn wòlíì yẹn sọ, ẹ repent, ẹ yí padà. Ọlọ́run tún fún yín grace, ẹ tún ṣòṣì. Àtàwọn oní àwọn àfáà ẹ kí wọ́n ti pè àwọn àfáà alápàtà, kí ni kí ni kí ni ń ṣe, kí lẹ́yìn ṣe kítíkàtìkà ń bá iṣẹ́ lọ. Wọn oníkálukú ṣe tí ẹ ṣe tí ẹgbẹ́ ní sọ̀rọ̀ àti eléyìí ọ̀dẹ̀ olójú fitifiti tí wèrè ọ̀wèrè ti sá ti lọ́pọlọ ojú ló ń ṣẹ́jú, òun náà jáde. Bó ṣe ṣe jí ni wọ́n ní Bukky, àwọn máa play kí ni Bukky, àwọn ọ̀dẹ̀ Bukky ráyè tì yín ni Bukky tó ti lọ́mọ yín lọ́wọ́ ẹ tí àrí nǹkan kan sọ. Ọlọ́run á bí yín o. We are getting the justice by the special grace of God. Torí ẹ̀ la ṣe ní back up. No way, justice must be served. Thank you all. Thank you, General Walalu. God bless you.
Because nọ́ọ̀sì yẹn sọ pé wọ́n introduce Mohbad sóun ni, pé Mohbad rẹ̀ sọ pé ṣé wọ́n ní nọ́ọ̀sì? Ṣé wọ́n ní nọ́ọ̀sì? Ṣé òkú tún máa ń sọ̀rọ̀ ni? Òkú kì í sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká tún wá béèrè ìbéèrè lọ́wọ́ ara wa. 3 seconds video tí Àdúrà àti text message tí ó send sí Yomi Fabiyi now, ṣé text message yẹn, ṣé nọ́mbà Àdúrà kọ́ ni àbẹ́nìkan gba fóònù ẹ̀? Ẹ jẹ́ ká padà sí orí 3 seconds video yẹn, because that 3 seconds video, nǹkan tí a gbọ́ ni pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad ni. Now, ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ ara wa, ṣé wọ́n record ẹ̀ ni wọ́n wá transfer ẹ̀ sí Àdúrà, àbí Àdúrà fúnra ẹ̀ ló record scene yẹn? This is the question we need to be asking ourselves. The 3 seconds video Àdúrà fúnra ẹ̀ ló record ẹ̀. Anywhere ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ ara, kí ló dé tó take Àdúrà over one year láti gbé evidence yẹn jáde? That tells you, is either before
Láti gbé evidence yẹn jáde. That tells you, is either before or after Àdúrà played a role in the death of Mohbad. Àdúrà what? Àdúrà played a vital role in the death of Mohbad, either before or after. Now, ẹ jẹ́ ká wo ti Blessing Alọ́ba.
Òun làkọ́bí àwọn people yìí. Now, Blessing ò gbé nínú ilé yẹn. But gẹ́gẹ́ bí nǹkan tí Joseph Aloba sọ, Blessing pe bàbá ẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé kó sọ pé kó ká sára. Ṣèbéyàn kan ló pe Blessing. Allegedly, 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 à ń gbọ́ pé Blessing ló wẹ̀ fún Mohbad after tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tán. There is evidence wà pé Blessing ju nǹkan kan sí burial ground Mohbad. Up till now, èmi àti
Please, please, please tap on your screen, please, please tap on your screen. General Yeti, do you want to say anything?
General Vengeance, I want to ask a question.
Yeah?
The first hospital they went to is Kurame.
Yes, according to General Gresi.
Kurame.
Yeah.
Then the Perez one is the doctor that is coming on Friday.
Yes.
So how far is the both hospital?
How far to each other?
You don't know.
I don't know, to be sincere.
Yeah. So we are still on the right lane. Thank you.
All right.
Do right now. Àti ríṣẹ́ tí Yomi ṣe.
Hey.
Tí a bá ń sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà, ẹ jẹ́ ká gba lọ́ọ̀yà tó máa help Yomi náà. Ẹ jẹ́ ká gba lọ́ọ̀yà tó máa help ẹ̀ because tí ó bá dé àwọn stage kan, Yomi ò lè kó.
Another project don come o. Lọ́yà ló kún báyìí. Wọ́n ti gbé project mi wọlé o. Ẹ jẹ́ ká gba lọ́yà ní next báyìí.
General Vengeance, ṣé mo kọ́ ti sọ̀rọ̀ kan? Wọ́n ti bẹ̀rẹ̀ nígbà tó ń pariwo 3 seconds.
I beg you in the name of Almighty God, I'm begging you, don't allow anybody on your platform to abuse this family. Bí bàbá ṣe sọ ọmọ.
Àwọn ọlọ́pọlọ lílọ́. Lọ́yà tẹ máa gbà tí ò lè wọnú coroner inquest ṣe anything. Lọ́yà tẹ máa gbà tí ò lè dé high court, tí ò lè dé criminal court ṣe anything. Ẹ ṣàbẹ̀ gba owó lọ́wọ́ àwọn èèyàn gbẹ. You want to collect all the hard earned money. Ẹ tí wàá sọ wọ́n di mágà. Ó ga o.
Father in law, my father in law. Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn.
All right,
Bóyá ẹ lè yà àmì.
Ẹ jọ̀ọ́, Uncle Lati, well done, sir. Mo fẹ́ sáré sọ nǹkan. Like we all know that gbogbo ẹ̀ ti dàrú, ó ti dàpọ̀. Bó ṣe dàpọ̀ yìí nsìn, ó wá make sense. Á wà túṣà. That is tó bá possible.
Ó owó ni òkè bọ̀ tó lè.
Like the last speaker said, Mr. Andrew, pé nǹkan.
Hello, Josbet. You wanna speak to us? You can send your request. This is the time for everybody to come around and hear your opinion. We must add our voices to the voices, to the voice that matter. So let us come upstairs and let us add our voice to the voice of Baba Aloba. Let us come. Let us come to the panelists. Let us come upstairs on the panelist. Panelist is upstairs. Oh. Let us come there. Oh. Everyone, please, is this our General Ishak? I've been bringing this Ishak up so many times now. Please speak, oh General Ishak.
General Vengeance.
Ah, oh, ah, mo wò pé ṣé kìí ṣe pé wọ́n ti sọ yín di pẹ́pẹ́yẹ báyìí. Mo sá gbogbo gbé wá gbé wá gbé wá ẹ̀ ṣáà sọ ẹni tí látàná ni mo ti gbé yín wá sókè náà. Ah, mo wò pé kó má yẹ pé Arífá.
Wàá tètè wá. I've not
Ah, ẹ̀rọ pé Arífá sọ pé òun lóògùn kó má yẹ pé ó ti. Ah.
I've not been. You see, I've not been.
Well done, sir. God bless you, sir.
Well, anytime I'm offshore, if I'm on the master, you just see me off. It's because I'm
Okay. Ah, God bless you, General Ishak. Thank you for all you do for justice.
may not be able to flow as expected.
Ìgbà tí mo wà on holiday ni mo free dáadáa.
Lẹ ráyè dáadáa.
So let me say some.
Ah, ó dáa, ó dáa.
Yeah. But I feel, but because of this,
Iṣẹ́ kéèyàn má lọ yọ ọ̀lẹ bí
Best caller.
Mohbad,
tàrífà.
Best caller ṣe bọ́ ní ẹmu ọmọ bọ́sùrà tí yẹn lẹ̀ níṣẹ́ náà.
Oh, ẹ má worry. Ẹ má worry. So on the issue of the hospitals, we will see that we have two hospitals here. The first one that they took Mohbad to, I don't think they issued any statements so far.
Ó lọ anything, ó lọ kò lọ anything.
I'm hearing from some things from the background. I think maybe you see that from the response of the two hospitals, the first one that they took Mohbad to, they've not been forthcoming. And I suspect they may be the one tí wọ́n ní doctor wọ́n ti disappear or something like that now. Am I right or wrong?
Yes, òótọ́ ni o, you are right o. The first one, wọ́n ló ti sack gbogbo staff wọn.
I knew why.
Imagine.
You see the silence of that first hospital, because the first clinical assignment, the very fresh, very clinical assignment, assessment rather, was done by that hospital.
Imagine.
And that hospital must have discovered a lot of things. And they are also in position to even tell us how Mohbad was brought in. That first hospital is also trying to avoid something. I suspect there could have been some cover up, some intimidation, and the level of exposure needs to be managed. Kò sí hospital tó máa gbọ́ wípé wọ́n ń dárúkọ òun pé ah, ọmọ kú síbẹ̀. And one responded, the other kept mute. But because the things are not easy to cover up, that's why wọ́n jẹ́ káwọn tó gbé òkú wá kán fẹnu ara wọn sọ. Hospitals owe a dead patient some duties. And one of them, apart from the clinical assessment, is proper documentation. And beyond that, for them to also be able to attend to any legal request that may assist the five person to be able to get justice if need be. But in this case, hospital tó yẹ kó ní interest in this case, hospital tó yẹ kó yẹ pé everything that is going on at coroner inquest, there should be somebody following up for them because hospital wọn lẹ́ni yẹn kú sí, and their name too is in the media. So in the media, we can all see, we hear the name every day. So there's no how a responsible hospital will not be following up this case. So ìjọ tí coroner ti request pé hospital, the attention is needed here, they are already aware. And if from that day to date, they've not been able to reach the doctor, if from that day they have not been able to reach the doctor, then it suggests that something is wrong. And if you are telling us that there is no other person that could speak to the documentation of that hospital, then something is also wrong. And if the hospital is not quickly reaching out to say we should be of assistance to this claims tó kú yìí tó ń gbé wá síbí, torúkọ wa dẹ̀ wà attach mọ́ pé ó kú sọ́dọ̀ wa, something is also wrong. If àwọn tó ń gbókùú lọ síbẹ̀ yẹn, are no longer interested to say we can beat our chest to what we have said and be telling the hospital, "Please come and clear our name. Whatever we have said in the public is the truth. We don't want to hear that the doctor is no longer available." Àwa la wá ń pariwo pé kí ló dé tí doctor ò lè wà available mọ́, kí ló dé tó jẹ́ pé àwọn tó attend sí ò lè wà available mọ́. It also suggests that something went wrong. I was expecting them to now tell us that it is Blessing tó wẹ òkú, òun náà ló lé hospital lọ́sìn. Blessing tó ju black nylon sínú grave, òun ló ní capacity to tell the hospital not to bring. You see, when people talk, when people just listen to whatever, ṣé ibi Blessing bá wà níbẹ̀ ìjọ yìí, Blessing tí ò sí mẹ́gbà tó ń pa Mohbad, tí ò sí mẹ́gbà tó ń fún ẹ ní medical report tó yẹ kẹ́ ẹ fi gbé e lọ sí morgue, gbogbo all the whatever is supposed to be done should have been done at the morgue. Ẹ wá gbé wálé, ẹ jù sábẹ́ staircase, ẹ̀yin lẹ́lẹ́fẹ́ embalm ẹ̀. Ìgbà tó ń kọ statement ní hospital, Darosha could not say, "Oh, part of embalming process, it was Blessing o, it's not me o, it's only Adura name that could be dropped." Something is wrong now. And if we are looking at the cause of death, every other thing ló máa follow. If you can also say Blessing was part of those who caused, no, who was active in the cause of death, then you can say Blessing is also covering up something for us. Bẹ́ẹ̀ ṣe plant nurse, tẹ́ ẹ bá plant Blessing, Ari now be bold to put your name on it. If you say it's hearsay, a gbọ́ lẹ́nu ta lẹ ti gbọ́? Is it part of the 15 people in the house that says Blessing, that mention Blessing? Is it ìyàwó ló dárúkọ pé Blessing ló? Be bold at this stage. Kò sí òjùjú kàlàbà kankan mọ́. Anybody that want to talk on this matter, CCTV wà ń bẹ̀. These people have made statements at police. Ẹ̀yin máa tẹ̀ ní access to police tó rọrẹ̀ yín ni wọ́n. So you should be able to tell us this is where we got our information from, not hearsay, hearsay, hearsay. And at this point, I think we should stop entertaining. If we are saying the authorities are not doing the needful, if we are saying the police are not doing the needful, and you are saying they are actively doing well, and now wọ́n ní hospital wa ẹ̀tún ń sá, ẹ̀ ń sá fún carpenter, carpenter pé hospital, hospital ń sá. Ẹ jọ̀ọ́, ṣé is it difficult for even those that are accusing Baba? Ṣé Baba ló tún ní hospital náà? Because you are saying Baba has to cover up something. The same Baba that you claim want to cover up something ló mà tún lọ serve hospital, hospital tún sá lọ sí. Ẹ̀yin NGO, ẹ̀yin òṣèwà máa loud ẹ̀ sìn pé yes, this man has brought this thing o hospital. If àwọn kẹ́ show evidence ibi tí bàbá yìí ti ń cover up anything, the way tó ṣe actively pursue the police to do the needful is the same way he's following up with coroner inquest. Coroner inquest has granted his request. Now he has taken the notice, the service notice to the hospital. Hospital is on the run. Where is NGO in this now? Ṣé bí NGO náà sọ pé òun ti lọ sí hospital yẹn tẹ́lẹ̀? Ṣé NGO yẹn ò lórúkọ doctor lọ́wọ́ ni tó ní "I've been to the hospital, I've done everything"? Gbogbo tó ṣe tẹ́lẹ̀, ó ló yẹ kó fún wa lórúkọ doctor yẹn ń sin náà. Tó bẹ́ẹ̀ ní bàbá ló ń kọ́ bá rọ̀. Tí bàbá bá fún yín lórúkọ doctor ń sìn, ẹ lè ní pé bàbá tó ń lọ mú another person wá ni. It's because he want to cover up. NGO has been everywhere. Yomi said he has done the needful. He has seen the CCTV. He has been to the hospital. Can Yomi give us the name of the doctors that is now missing in action? You see, gbogbo àwọn tó ń lọ sórí platform wọn that are easy to drop Adura's name now, are easy to find it very simple to easy to drop Blessing's name now. Why is Yomi name, Wumi's name now ó disappear lẹ́nu wọn? Ṣé wọ́n ti san owó ẹ̀ ní owó? Ẹ ti gbowó Wumi disappear. General, mo wà active.
Ẹ máa fire on. Ẹni tó bá lójú kó fi ríran, ẹni tó bá wù kó dijú kó fi rìn, ẹni tó bá dijú rìn express tí mọ́tò bá gba ibí náà la máa wà.
Ìjọ
Ẹni tí ẹ máa fọpọ́ fọlọ́ ni ẹni tá burú ẹ̀ kúkú oró, ẹni tá burú ẹ̀ kúkú oró, NGO ẹ̀ wá wà active bẹ́ẹ̀ yẹn nígbà yẹn tí Mohbad kú, tó ń struggle àti activate NGO, ọlọ́mọ nọ́mbà lé wọn.
àfọpẹ́fọ́lọ́ náà la máa ké. Àfọpẹ́fọ́lọ́ la máa kọsẹ̀.
Ẹ máa bẹ́tò lọ.
Ó shock mi o, ó shock mi o. Àbúrò ẹ̀ kú, NGO ṣẹ́ ní ti lo. Mohbad kú, ó ń struggle pé ó gbọ́dọ̀ ṣe nǹkan kan. I don't understand you. Ó shock mi o.
General wèrè expander yẹn nínú Mohbad ò ní lọ́ọ̀yà. Láti sinẹ́ ní tí Mohbad ò bá ní lọ́ọ̀yà, tani Sanṣítù represent àwọn wèrè?
Ẹ ẹ Mohbad máa sign, ó máa sign contract, ó máa sign agreement pẹ̀lú lọ́ọ̀yà wọn náà. Tí wọ́n yà ti gba lọ́ọ̀yà tí wọ́n fẹ́ gbà fún Mohbad, kán ra lọ gbé, kán lọ wú Mohbad dìde níbi tó wà, àbí kán lọ jí dìde kó sign.
Expander yẹn ó dà kó ń ṣàpapín.
No, ṣe rí bọ̀bọ̀ yẹn láwọn ọpọlọ, àwọn tí ò tí mọ̀ ni ò tí mọ̀. Bọ̀bọ̀ yẹn dà kó láwọn ọpọlọ.
Ó dàbí òun gan tóbi ju onílé lọ.
Ẹ́
Èmi rọ ọmọ Abẹ́òkúta tó stupid bí yìí.
ah, ó ga o.
Ọkùnrin kùnrin. Ṣé ló wà?
Ó dẹ̀ fẹ́ expand sí. Okay. Everybody máa wà alright lórí justice ẹ̀. Gbogbo apá tálá máa wà alright, to be sincere.
Like nǹkan tí best scholar sọ.
Everybody máa wà.
We need to ask Yomi, you've been there. Yomi ló kọ́kọ́ lọ síbẹ̀ ní around August, September, I think August. Tó sọ pé wájú hospital lòun wà yìí. Òun ló yẹ kó fún wa láwọn hospital doctors yẹn. Because ó lóun bá wọn sọ̀rọ̀ náà.
Well, to be sincere, Obamas, you are welcome. Are you there? Do you want to speak to us? You are really welcome. Obamas, are you there? Can you talk to us? Or you are not there yet? I'm not sure she's there now. Thank you very much, everybody. Arifa this another petition. Everybody, Arifa jẹ́. Arifa this another petition. Ah, ẹ̀yin gan. Ah. You know, the last petition tí wọ́n kọ fún Arifa, wọ́n ní ìyá Arifa ló lọ ń bẹ̀bẹ̀ káàkiri pé ẹjọ́ ẹjọ́ bá mi gbọ́ mi sílẹ̀. Wọ́n ti wọ́n ti kọ́ fún Arifa, ta ló wá bá Arifa bẹ̀bẹ̀? Arifa tẹ́ pé is a failed man, is a failed man, kò lọ́wọ́, kò lọ, kò nípa lọ́wọ́, kò nípa, kò níṣẹ́ lọ́wọ́, kò níṣẹ́ lẹ́sẹ̀. Ẹ́ kò níṣẹ́, kò làbọ̀, oko oko kò ro, àdá àdá kò mú, ìwé ìwé kò kà, ó kàn ṣáà wà sáyé bẹ́ẹ̀ tí ó wáyé ni. Complete failed man, I'm telling you, complete failed man. Ẹnu nìkan ló ní bí ẹnu bí àjẹkára. Olóko aloko láàárọ̀, ẹ olódò àròdò láàárọ̀ kùtùkùtù. Àrífà ò ní lọ bìkan, á jókòó sílé, á kápálápá kẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ á máa jẹ ẹ̀mú tó bá já sílẹ̀ látòrí tébù. Imagine, ṣáyé nìyẹn, ayé nìyẹn àbíyá, ó ń jẹ̀yà, ó bí òǹjayé, ó dọjọ́ alẹ́, ó dọjọ́ alẹ́ kárífà tó mọ̀ pé pé òun ti waste life dànù, ó di ọjọ́ alẹ́.
Why they have been talking anyhow for you?
Ẹ filẹ̀ o, ẹ kó ti máa dẹ̀ mọ́, ó ti máa rò bí yóò jẹ́ kankan. Ọjọ́ alẹ́ lọ rí fáwọn máa fà á. I'm telling you the truth. Gbogbo àwọn tó ń tẹ̀lé káàkiri yẹn kó máa tẹ̀lé wọn. DJ Valentine, do you wanna speak?
Yeah. Yeah. I'm fine, thank you. Good morning, Good afternoon, good evening from wherever you're streaming from. I'm listening to all the generals on the panelists and also greetings to our wonderful commenters and also greeting to you all at the other side. I have a lot to say. Normally, I don't come up, but I don't know, maybe it's Mohbad spirit just keep pushing me, just come up, come up, come up. So I've been trying to come up since yesterday when Mommy 1870 is doing our show, but I think there's a lot of people they couldn't pick me up. But thank you, General Virgin, for giving me this opportunity to drop a little.
I got too much. That is why I didn't bring you up. Because you don't normally come up.
Sorry, man.
Because you don't normally come up. You know, if I bring you up, you will come down.
I'm a shy person. I don't really like coming.
Yeah, so I know people that come up.
I'm very vibrant on the comment section.
You change your picture.
Yeah, I did today. Yeah. Yeah, that's why I said maybe Mohbad speech is just pushing me. So I don't know. Yeah, I have a couple of things to say. I will start from this because sometimes when God is doing something, we as human beings, we always think, oh God, why this, why that, why is this happening? But God knows, He has His own way of doing things. And I remember when Wunmi rushed out and say, I don't know, maybe it's Mohbad spirit that pushed him, even though they have their script being written before, and they quickly came and when she realized that the nurse is coming to the inquest, she quickly rushed out to grant interview and says the nurse, maybe they send the nurse to buy my husband, which is a very good point. Then, when the nurse came to the inquest, because she didn't realize that the person that she's coming to meet, which is our son, Shitu, I throw that question to her. Even though San Shitu knew that you're just being, you're acting your own script, but San Shitu threw the question to her and says, you kill Mohbad. And for her, that question was so, I don't know, it's made her, I think that question made her to forget all the script. Said, no, I am not the one killed Mohbad. Okay, who killed the Mohbad? Who killed Mohbad then? Said that Wunmi killed Mohbad. That is an evidence in the court of law. And that statement is most powerful than any other, what's it called? Any other statement that we have seen so far.
Testimonies, yeah. That statement is very powerful.
It's very powerful because because he said it, she said it in the front of the judge, in the court of law.
You are right. I'm telling you. I'm telling you. Herself, yes, herself.
Yeah, and said it herself. She said, no, it's not me. Said that you killed Mohbad. And she didn't say, I didn't know. She didn't say, I didn't know. She said it was Wunmi that killed Mohbad. And one thing I want us to realize that, just from the beginning, since 2023 September, I've been following this case. I've seen a lot, the way God works. God is working in a miraculous way. Sometimes when I see all these shenanigans doing this, those, that, I don't see it.
Báwo ni ìṣẹ̀lẹ̀
Like the one they did yesterday, Arifa and Boss Rat, the one they did yesterday, I was just looking at them. And even when General Vengeance was playing this thing on your platform yesterday, I was like, we don't need this. We don't even want to hear. Let them rant. Let them continue to rant. Because Bible says,
your voice.
I think in the book of Isaiah 55, verse 11, God says, "So my word that comes from my mouth will not return to me empty, but it will accomplish what I please and will prosper in what I said it to do." Bẹ́ẹ̀ni ni pé kékeré nínú Ọlọ́run sọ pé kíkí nínú ọ̀rọ̀ mi kò ní lọ láìṣẹ. And that bring me to another phrase in the Bible that wọ́n ní Bíbélì sí àyà Fáráò le. Kì í ṣe wípé Ọlọ́run lè mú Fáráò kó pa lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀. Wọ́n lè pa àbọ̀, ó fẹ́ kó fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀ ní. Bíbélì sí àyà Fáráò le. You see all these people. Ọlọ́run ti wọ́n ni wọ́n tó ní lọ́sẹ̀, Ọlọ́run wá sí àyà wọn le. Because the issue happened to Arifa in this J4M, ó yẹ kárífà gan ti jókòó kóra lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan ni. Ṣé olùkọ́ ló lọ prison ni? Veron lọ prison náà. But Veron lọ bó tẹ̀ jẹ́ kó tẹ̀ ń jáde tó bá ti rí bí tó bá ti ní pé òun dúró jẹ́ kó wá gbó lórí TikTok, ó máa wá aṣọ rubbish á lọ. But kò fi ti aṣọ ti kọ́gbọ́n. But Arifa ò kọ́gbọ́n, Ọlọ́run dẹ̀ wá sí àyà Arifa ni. And if care is not taken, Arifa máa parun bí àwọn ọmọ Fáráò ṣe parun sínú òkun pupa ni. We should not accept all their rubbish, all their shenanigans, or we shouldn't even have time to even reply to them, because what they're saying is rubbish. Ọ̀rọ̀ Ọlọ́run ló máa ṣe mọ́ wọn lára. Ẹ wo Bosrat, ṣé ṣebí ọ̀dọ̀ Kúdí ni Bosrat wà? Ṣé ẹ gbọ́ pa pé Kúdí jáde? I'm sure under it Kúdí àti sọ pé ọ̀gbẹ́ni wa, èmi ò ṣe J4M mọ́ o. Then a máa ṣe ọ̀rọ̀ kan that last time I jump into our platform, he was talking generally about property and all that. Mo tó lè bó tẹ̀ tí máa fẹ́nu sọ̀rọ̀ J4M, ó ń ṣe on a low side, but Bosrat ó etí ẹ̀ ti di, Ọlọ́run ti sí ọkàn àyà ẹ̀ lé torí pé ó fẹ́ ṣetán láti parun. Ẹ fi wọ́n lẹ̀. Ẹ fi wọ́n lẹ̀ kọ́ ọ máa parun ni. And another thing that I want to brought to our mind is when Guresi gave that news, I wasn't even, people are saying, "Oh, Nigeria, this and that." No, I wasn't disappointed. I wasn't at all. Because I knew God, ọba àwọn ọba, ọba tó ní ọba, ọba tó ní judge, àwọn judges, ọba tó ní barrister, tó ní SAN, tó ní gbogbo, tó ní president, tó ní governor, Ọlọ́run ló wà lórí ọ̀rọ̀ yìí. So why we worried? Because tí I want us to look at this way, tí àwọn tó ń pè yẹn, nọ́ọ̀sì, àwọn dókítà tó ń pè, tó ń wá, tó ń wá, tó ń parọ́ yẹn, tó bá yẹ kó wọ́n tí state máa give tó bá go against wa ńkọ́? Let's look at that angle. Tí state tó máa give tó máa give against Ìmọ́lẹ̀ ńkọ́? But Ọlọ́run mọ bóyá ń ṣe nǹkan ẹ̀, ó ti sí àyà wọn lé, ẹ máa pa wọn lọ. Òun ló mú àwọn wá. Òun ló mú àwọn yẹn wá pé àwa ti dissolve gbogbo àwọn staff wa. I was even joking on the comment. I was writing that justice for Decoramid or PS staffs that been sacked. Justice for them, because either they are sacked or they are sacked. We care not, we care less. It's not our fucking problem. Ọlọ́run ló ń ṣètò yìí. Ẹ má jẹ́ ká ṣáájú Ọlọ́run. Because nígbà tí wọ́n exhume Ìmọ́lẹ̀, ariwo ẹ̀kọ́ káàkiri àgbáyé, not only in Nigeria, gbogbo àgbáyé, America, everywhere. In the history of America, wọ́n gbé poster Ìmọ́lẹ̀ sí New York, wọ́n celebrate ẹ̀, kò ṣẹlẹ̀ rí. President wọn gan kúkọ wọn gbé picture sí orí ní kíní ní New York. But that shows that ọ̀rọ̀ yìí, Ọlọ́run kì í ṣe àwa. So I just want us to focus. I want us to focus and continue Bringing things out, things that we know that can help in the court and can help with our sound. That's what we should be focused on. Kì í ṣe àìmọ̀rọ̀ sọ àbí àìlèfèsì. Sometimes when there is time like Mommy Ye70 used to do, tọ́ bá gbé wá gbé fún wọn gbó gbàs ìyá kò fòṣì. Fine, but shouldn't ẹ má jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ kó ń ká wa lára because wọ́n dẹ̀ wọ́n wá sínú ayé sí àárín wa ni. Because I don't see any reason when you love someone, you cannot love someone that you said, "I'm gonna be with this person." All of a sudden you make a U-turn. All of a sudden you make a U-turn and you said, "Oh, this person, this and that." Which those are the people tó ń tẹ̀lé Yomi kiri. Wọ́n rán gbogbo wọn wá ní ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ tó ń rán wọn wá, bọ̀ wọ́n máa ṣẹ̀sín kẹ́yìn ni. Àti àwọn tó ń rán wọn wá, gbogbo wọn máa jọ ṣẹ̀sín kẹ́yìn ni. This case is in the court already, and there is steps. And another thing I wanted to remind us is that, from the beginning, the coroner inquest was going left and right, up and down, back and back. But when God said, "Okay, it is time," all of it to the extent that even the judge was even saying, "Okay, I'll do it on the 11th, I'll do it on the 15th, I'll do it." Because he said, I will start, he started with every week. Because Sanshitu take a permission for his son's wedding, we have even done with these stupid doctors and the toxicology and just blood red. But everything is time. You need to learn how to wait for God's time. As they always say, God's time is the best. We should all learn. That's why sometimes I used to love Latisne. I used to be on his platform, but when he started doing all these things, that he allow all these non-entity people to take over his platform. He's even sometimes today I just went there, I saw him, the way he's looking, he's feeling sad. Ó ń gbọ́ gbọ́dọ̀ tá à ń sọ, ó ń kàn léegun, but the U-turn to take is a bit too late for him. But I hope he can still take the U-turn and do the right thing. Right thing. So I don't want to take much of people's time. I just want to give, and number one, not everyone in prisons is a thief. Another one, not everyone in the church is a Christian. Another point, not everyone in the school is a student. And another one, not everyone in your circle is your friend. That's true. That particular point is to which I think, and I'm sure you have already knew, you knew that already. And I'm so glad. And the last one is don't look for a virgin as a wife. Instead, look for a woman with good manners. Because virginity ends in one night, but good manners last forever. So to everyone who is supporting this movement, we should all remember that we are not doing this to impress Aloba's family alone. We are not doing this to impress anyone, but we are doing this to put an end to all these evil people in our society. Because tá bá rò pé ó kan Alọ́ba lẹ́yìn, àwọn tó ń ṣorí burúkú wọn yẹn, ó kan Alọ́ba lẹ́yìn, àmọ́ tó máa kàn lọ́la tá bá fi òpin sí gbogbo rubbish kí nǹkan fi pé yes, ẹ̀ torí pé àwọn ọmọ yẹn nínú government, so we can kill and a dẹ̀ máa bò mọ́lẹ̀, a dẹ̀ máa parí ọ̀dẹ̀ mọ́. And this thing has been happening over and over and over and over in Lagos State, in Nigeria as a whole. But we need to stand up. That's why I'm so sorry for all these stupid people that they gather themselves and that stupid Andy over in UK. Oh, I don't know. I heard you're a Uber driver. Is it, as an Uber driver, you should have a sense of hospitality.
Because oríṣi èèyàn ló máa bá pàdé tó máa gbé. So is that ọpọlọ ẹ ti kú tó o lè jókòó kó ronú? O kàn fẹ́ máa wá enemy plus my enemy, my enemy plus my enemy kiri. What does that take? O ronú pé anywhere bá sọ̀rọ̀ bàbá báyìí, bá sọ̀rọ̀ bàbá báyìí, àbí wà ní ẹ má bú bàbá, ẹ má bú bàbá, wà á mú bàbá wà á tún under the box. You are fucking coward. You are idiot. Andy, I'm in UK. I'm in London as well.
Finito.
So
Finito.
I don't give a fuck. Oh, ní ọpọlọ o àbíyàn tó wà ní UK, o àbíyàn tó wà ní ìlú òyìnbó. Ìwà kò jọ ti ẹranko tó wà ní abúlé ìlú mi lọ́wọ́. Ìwà òjọ kò yàtọ̀ sí àwọn ẹranko. Because kí ni wọ́n ṣe ìwọ ìlú òun tẹ̀lé bàbá yìí tẹ́lẹ̀, all of a sudden òun tẹ̀lé because you are not getting your way. Must you get your way? Do you fight this justice to get your way? Are we fighting this justice to get our way? I mean, we are fighting this justice to stop all this rubbish in Nigeria. Gbogbo yín ẹ máa gba owó, ẹ torí owó, ẹ fi torí owó, ẹ gbàgbé ọ̀la yín. Àrífà, àánú ẹ ṣe ní ìyàwó ẹ̀dẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣe, ó dẹ̀ ń wó dẹ̀ jókòó dẹ̀ ń wù ẹ́. Wọ́n ní every successful man, they should ask his woman. Ọkùnrin tó bá ti ṣorí burúkú bí ìyàwó ẹ̀ náà, ìyàwó ẹ̀ wọ́n máa bí pẹ̀lú ojú tó ń ṣe kiri, tí ìyàwó ò lè pẹ́ jókòó. Is it all, you know, listen, life is not all about money. Ilé ayé yìí, a máa wá síbẹ̀ ni, tá a bá ń lọ, àmú kankan dání. I remember this multimillionaire tó kú sí Amẹ́ríkà pẹ̀lú àwọn family ẹ̀ tó helicopter tó helicopter crash tó kú. Nígbà tí gbogbo lẹ́kùn, in fact, wọ́n dá.
CEO Access Bank.
Yes, ma.
CEO Access Bank.
Yes, see you, thank you, ma. Pẹ̀lú bó ṣe lówó tó, pẹ̀lú gbogbo tó kó jọ, nígbà tó kú, ẹjọ́ ẹ bá mi, ṣé wọ́n sí pẹ̀lú gbogbo pounds, dollars, náírà tó kó billions, gbogbo ilé tó sí pẹ̀lú ẹ̀ ni? Ah, mú kọ̀ọ̀kan wá sí ayé ìyá rẹ̀, mú kọ̀ọ̀kan lọ. Why can't we just sit down and wake up and think? Àrífà wa ni ó ní ọmọ o, ó bímọ, nǹkan tí máa ń gbọ́ àwọn ọmọ tó máa ń ké lẹ́kọ̀ọ̀kan. Ó ní ọmọ, ó rọjọ́ làwọn ọmọ ẹ torí wúwo náírà tó fẹ́ fún ẹ, owó tó lè ṣiṣẹ́ owó ẹ fúnra ẹ. Tó tẹ gbóhùn ṣalágbé gan kó máa ké gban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  lórí TikTok. Àwọn afẹ́ láyọ̀ náà. Ṣe bó ṣé ẹ lọ́wọ́ ẹ kí ló pè ọmọ yìí, kí ló kọ ọmọ yìí, Jarvis àti what's this guy's name, ẹ jẹ́ rán létí.
Ah, Pella, Pella.
Pella, thank you ma, thank you mommy. NGO Jibe, thank you Pella. Àrífà, tó bá pé òtètè bímọ, wàá máa bí Pella lọ, wàá máa bí Pella lọ mọ̀. Kí lọmọ yìí ń ṣe lórí TikTok? Tìbí TikTok yìí náà ni gbogbo wa náà wà. Kí ló ń ṣe? Ajáde apá ọ̀rẹ́ lẹ́yìn á ṣe tiẹ̀, àgbà lion á play game. Sórí tó ṣé ìwọ ò lè imitate irú ẹ̀ kó ṣe irú ẹ̀ ni? Must you go and bá tìyàn kan jẹ́ before you get money? Ìwọ yìí ni everywhere tó ti ṣe bíbá, ìwọ yìí ni. Bẹ́ẹ̀ nígbà tó ní ẹ kiri kan ọ̀nà wà dẹ̀sí Tóyìn. Mi mọ wáyé tí Tóyìn ṣe gbẹ, kò yẹ kó fọlọ́pàá gbẹ, kò yẹ kó kọ petition. Ọ̀rọ̀ yóò ṣe petition. Tó bá jẹ́ èmi ló ṣe rẹ̀ fún wa láì súnmọ́ láì máa mẹ́sọ̀ pé sójà máa fi gbé ẹ wàá wà ní dádúró òní rí òòrùn fún oṣù kan pẹ̀lú rọ́bì tó ń ṣe yẹn. Ah, ṣé o mọ̀ pé àmọ́ṣẹ́kọ̀ orógùn ológun tó fi korí bomi gbígbóná? Ṣé o mọ̀ ni? Wọ́n á rán iṣẹ́ ìwọ ìwà ṣe àgbàgbàgbàgbà gbúgbúrú torí pé wọ́n fẹ́ fún ẹ ní sílẹ̀ kan sílẹ̀ méjì. You are so dumb, you are stupid. Ah, má dẹ̀ wò pé ọkùnrin eléyìí náà, ọkùnrin yẹn náà o lápá, o wà á jà. Tó bá ti gbọ́ pé báyìí kíní kan kò tiẹ̀ fẹ́, kò ní conscience mọ́, conscience ẹ̀ ti kú. Wá jáde lánàá, ó ń ṣojú fòtòfòtò tó rí bó ṣe rù ni ó ti rú. Má worry, ìmọ̀lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó yìí máa jí pẹ̀lú ẹ̀, ó máa kọ́ egun, wọ́n máa kó ní AIDS ni, but ó dẹ̀ ní HIV.
Ó ti gbẹ. Ẹ díje, ó ti gbẹ ẹ, gbogbo ojú ẹ ti gbẹ wá sí i.
Yes, ó ti bẹ́ẹ̀ náà, ẹ wọ́n sí 2 months ago ká wọ́n sí.
Mo kàn ń wò pé abáwo ni wọ́n ṣe rí
Nǹkan kan dì pẹ̀lú ẹ̀ ni wọ́n lè wá sọ síta.
nígbà tó ní èsì.
Mọ́mí wọn lè wá sọ síta. Ìyà ń jẹ gbogbo wọn bó ṣe wà yìí, ìmọ́lẹ̀ ń dì pẹ̀lú gbogbo wọn.
Àkànní rí ni, but àwọn máa kó fìdífìdí fìdífìdí irú wọn. Yọ̀mí náà tiẹ̀ ń bọ̀, ẹ filẹ̀, jẹ́ kó máa dánú kiri. Tí ó ìfẹ́ jókòó fẹ́ wò kan tó fẹ́ ṣẹlẹ̀ ní inquest, ó ti lóun lọ sí inquest tó support láti lẹ̀, ó ti sọ pé òun fẹ́ support inquest nísìn, ó fẹ́ lọ sí inquest, ó fẹ́ lọ tún lọ mú, ó fẹ́ lọ re-strategize. Ok, ìyọ̀kan náà tún sọ lẹ́kùn ní voice note tí General Vengeance ń play, àwọn fẹ́ gba lọ́ọ̀yà àwọn akúrí, àwọn dídì rìn. Ṣé tó bá tiẹ̀, ṣé tíyàn bá tiẹ̀ kú tó tiẹ̀ lọ́pọlọ, ṣé wọ́n lẹ́pla wọ́n kí òwú sí yín létí ni? Ṣé wọ́n kí òwú sí yín létí ni? The same lawyer tẹ ṣe tẹ mú inquest, tẹ stop it for 3 months, tó gbé ní débi kankan, gbogbo yín lulẹ̀. At the end of the day, tẹ tún sue magistrate, gbogbo yín lulẹ̀ ni. Ẹsẹ̀ tó wá di ẹ gbé lọ́ọ̀yà síta kó wọ́n máa dáwó. Àwọn èèyàn máa ṣe ọ̀nà mẹ́rin, àwọn èèyàn máa kúrí o. Ìtú wá dùn mí, kì í tó wá ṣíwájú pé àwọn tó wà ní Nàìjíríà ó bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ àwọn kankan kàwé. But ẹ̀yin tẹ́tí wà ní diaspora, ẹ̀ tó wá máa support rubbish and nonsense. Don't worry, mama wá fún ilé ẹ̀kọ́ kan sí. I think Ìmọ́lẹ̀ has strengthened me with my voice. I will be coming out to be giving you one by one. Gbogbo yín ẹ máa ṣorí burúkú papọ̀ ni. And lastly, mo máa ń wù ẹ̀wọ̀ ìwọ ìyá tó ń pè ní kò lọ títí. O ò lè lọ títí náà, o ò lè lọ bí kankan. Ṣé o mọ̀ pé ayé ló ṣe láti láfikún ni? Ṣé ìwọ ìyá kò lọ títí ò mọ̀ pé ayé ló ṣe atakátá fi wẹ̀wẹ̀ jẹ̀? Ọkọ̀ ẹ kú, kò tí ì pósù kan, o ti bẹ́ síta for J4M. Ó ti jókòó kó rò ó, ṣé ò ní ìfẹ́ ọkọ yìí ni? I remember when my dad died. My dad died at the age of 87. Mo fi ṣẹlẹ̀ for a whole week, mi ò ṣiṣẹ́. And it was in my heart for months. I'm talking about 2018 when I lost my dad. For months. Because there's a thing that I promised to do for him, but I couldn't, I haven't done, like, I've done maybe 40% of it. I haven't done the 60%. It was paining me like, ah. And he was 87 or Shepherd, he was a bishop in KNS. But I felt, but you, kò lọ títí, ọkọ̀ ẹ kú oṣù kan, o ti bẹ́ síta, o ti wá bẹ́ síta, o tẹ̀ wá tó kó lọ pọlọ ẹ̀. I'm not sure, mi rò pé wọ́n fún ẹ lówó, because I don't think so. Kì í ṣe bá torí owó ló ṣe ṣe kò tó ń ṣe torí.
Kò lọ́pọlọ ni, kò lọ́pọlọ, kò lọ́pọlọ rárá.
Oh yes, kò ní ọpọlọ, bẹ́ẹ̀ ni sà, kò ní ọpọlọ. Wẹ́ẹ̀bẹ̀lẹ̀ face torí pé o ti rí pé COVID tí yẹn lọ, ìwọ náà fẹ́ sọ pé kọ́ ló sọ pé ẹ wà lẹ́yìn ẹ̀. Ah, àánú ẹ máa ṣe ni ó máa láwọn ọmọ ọkọ ẹ máa fa ọmọ lẹ̀ fún ẹ. Ẹ ó jókòó kó lọ máa mú ọ̀nà ọkọ ẹ bó ṣe wà. Tó bá yẹ pé Nàìjíríà lọ ìwà kó jẹ́ abúlé lọ, ó yẹ kó máa wá aṣọ dúdú, kó máa mú ọ̀nà ọkọ, kó máa wá síta, kó máa gbé wà máa tó bàbá wà mọ ẹnu ọ̀rọ̀ ẹ. Tó bá tó sọ̀rọ̀ bàbá báyìí, ó ti borí lórí platform tẹ́lẹ̀ wà á gbé báyìí. Ṣé ìyá yóò lọ́pọlọ? Ṣé ìyá wèrè ni? Kò lọ títí, lọ ṣọ́ ara ẹ, kó lè jẹ́ kó lọ ẹ síbi tó yẹ kó wà. If you know you cannot talk anything about this justice, just shut your mouth. Bàbá lọ́ba tó jẹ́ lówó ni fún ẹni wọ́n tó sọ̀rọ̀ àfọ̀rọ̀ ẹ̀sẹ̀ ń pa, wọ́n tó sọ̀rọ̀ àfọ̀rọ̀ ti ìwọ tó pèrè ní ìyá wèrè, ìyá Èkìtì, wàá máa sọ míyàn tó kọ́ tó kọ́là sókè. Ó ní ó sọ olóòlù ṣiṣẹ́, ó tí lù ṣiṣẹ́ because wọ́n ní jọ́ tí
Ìyá Èkìtì ní eye problem o, wọ́n ló ní eye problem o.
ó máa lọ máa ní, ó máa ní, because Bíbélì sọ, ó ní ọjọ́ tí abanijẹ́ bá ti stop láti bá ti èèyàn jẹ́, Ọlọ́run níjọ́ yẹn ló máa bẹ̀ sí bá tiẹ̀ jẹ́. Ìyá Èkìtì, Ọlọ́run ti rí àìpọ̀ ẹ̀, Ọlọ́run ti bẹ̀ sí bá tiẹ̀ jẹ́ nìyẹn. Sótìrí ayé ẹ̀ ìwọ̀nba bàbá Mohbad sọ ní sọ díẹ̀ nínú ẹ̀, kó gbẹnu dákẹ́. Okay, if you see that what this man is doing is not right, to your own opinion, what he's doing is not right, just talk a little bit about it and just ìfẹ́ wọn máa fi ń correct yàn. Kì í ṣe pé wọ́n máa pọ́n hàn màmá bàbá dé o, ẹ kò ní jẹ́ kó ní sàmúlò pé ọ̀dẹ̀ wèrè wọ́n gbọ́dọ̀ tó dá àwọn wèrè yìí. Ha, ẹ̀yin náà lè fún àwọn gọ́ọ̀mẹ̀ntì lọ́rọ̀ sọ. Gbogbo àwa tó yẹ ká máa bá gọ́ọ̀mẹ̀ntì jà, kọ́ gọ́ọ̀mẹ̀ntì ló kó wa débi tá a wà yìí.
But wọ́n dẹ̀ rò pé àwọn fẹ́ mélé ìjọ wọn lè mú jẹ. Àwọn tó mọ̀ kó ti bọ́ lọ́wọ́ wọn. Mo sọ pé Sanwó-Olú àti àwọn àti gbogbo àwọn ọlọ́pàá wọn máa sọ fún òkú rán wọn, ọba wèrè tó rán wọn. Àwọn ọ̀gá ọba, iṣẹ́ lè ti ju ẹ̀mí wa lọ. Àwọn ọmọ Nàìjíríà ò gbà, àwọn ọmọ ará yóò gbà ọ lẹ pé a máa káwọ́ wa sẹ́yìn ni o, because at the end of the day, nobody is above the law. Kò tí ò yé àwọn èèyàn nìyẹn. Nǹkan wà ní pẹ̀, let's do it according to the law, because tí case bá even DPP ó kó lẹ́yìn méjì lòun làwọn fẹ́ kó lẹ̀, làwọn rí gbogbo nǹkan tó ní case tó wà jẹ́rìn afọ́jú gan rí gbogbo àwọn mọ́là tó wà lójú Agége, tó wà láyége, tó wà lóṣòdì, gbogbo wọn rí, wọn rí. But DPP ní pé ókè o, spending àti nọ́ọ̀sì wọn fẹ́ filẹ̀, but ọlọ́run mọ bó ṣe ń tó nǹkan ẹ̀ jẹ́ kó filẹ̀. Ìbọn náà lọ sí nọ́ọ̀sì sọ pé Wùmí ló pa Mohbad. Tó bá ti lọ, tó bá fọ díẹ̀ yẹn tí wà ní CTC, ó ti wà, ó ti kọ́ wọn lè edit ẹ̀, kò ṣe edit. Eléyìí ṣe nǹkan tó fi pencil kan tó máa fi rí ẹ̀. Ó ti sọ, wọ́n ti kọ́ lẹ̀, wọ́n ti type ẹ̀, wọ́n lè edit eléyìí. Then we go to the high court. Ẹ má jẹ́ ká kánjú ẹjọ́ torí Ọlọ́run. A lot of people should learn and trust God in this process. Wọ́n mi jíjẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní Ọlọ́run ló ní ìpilẹ̀ṣẹ̀ J4M yìí. Jẹ́ kí Ọlọ́run bá ti fi Ọlọ́run ṣáájú, ká máa tẹ̀lé Ọlọ́run. We cannot run faster than our shadow. Shadow wa máa tẹ̀lé wa lẹ́yìn ni. So I think I'm gonna mute my mic for now. Thank you, General Vengeance, for giving me this your platform. Thank you very much.
Thank you very much. God bless you, Gladiator DJ Valentine. You are welcome back, General Ishak. Do you want to speak before Obama should speak?
You see that what I've been saying is becoming a reality. That some people who are silent watchers, silent commentators, are more even more brilliant, intelligent than some of us that have been talking. And I'm happy with this brilliant submission from this my brother, DJ. This is a brilliant mind. Àwọn kan ò sọ̀rọ̀, wọ́n kàn ń wò wá. Ẹni tó ń ṣẹlẹ́yà wọ́n rí. Ẹni tó ń make sense wọ́n rí. Ẹni tó jẹ́ pé bàbá bébì ló ń ṣiṣẹ́ fún wọ́n mọ̀ ọ́. Ẹ jẹ́ rí ẹlòmíì, ó ti jẹ tèmi àtọ̀lá ẹ̀, ó ti jẹ́ mọ́ J4M yìí. People are just watching. Ẹlòmíì akọ̀rìn akọ̀ pàdé àwọn èèyàn bí kan in the next 10 years, wọ́n á ti wò pé kò ní dáa fún ẹ. Àkútúkú ẹ lọ́nà ọ̀run, ara ẹ̀ ní kẹ́ kó bá wa nì. Wọ́n á dẹ̀ pàdé ẹlòmíì, wọ́n á kàn tó rántí orúkọ ẹ̀ pé, "Oh, are you the true face of vengeance?" Ah, no, that's good, that's brilliant. Àwọn kan ò rí wa, wọ́n ń ṣàdúrà fún wa torí pé this is selfless. But téèyàn kan bá believe pé once I come out, I will just come and manipulate. I'm smarter than the people. I can sell the story to them. They will buy it. Once I say Baba, Baba, it's possible Baba is involved. Baba is covering up. Baba doesn't want the secret to be out. Baba is on the run. Yeah, they summon Baba. Once he appear and talk, he knows that the secret will be leaked. He knows that this and that. Gbogbo àwọn tó ń sọ tán fi entertain àwọn èèyàn, wọ́n á wo wọ́n á bọ́lọ̀ níbodè. Ìdá Johnson kò dẹ̀ pẹ́ mọ́ instant ni. If you think you are smarter than all the people tó wà lórí social media yìí, just because you have the opportunity to talk, wàá bọ́lọ̀ níbodè. Tó bàbá tó ti fẹnu ara ẹ̀ sọ, òun gangan tó bá jẹ́ pé òun gbé òkú ọmọ wa láti fi wá. Ó mú sọ tẹ́lẹ̀, ó ní a òun sẹ́ni tó ti sin ọmọ ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀ náà ní kó lọ ró. Ọlọ́run adájọ́ tá a pè lórúkọ burúkú tá a fi wú ọmọ yẹn padà, kéèyàn tó wá sọ pé òun ló gbé ọmọ ẹ̀ wá láti fi wá òkú ọmọ ẹ̀ wá láti fi wá dà wá láàmú, kéèyàn sọ pé òun ló gbé òkú ọmọ ẹ̀ wá láti fi wá pawó, nígbà tí wọ́n pa ọmọ ẹ̀ tán kó 2 million lé lọ́wọ́, kò dá. Ó dẹ̀ accept láti lọ sọ ọmọ yẹn.
Nígbà tẹ́ ẹ̀ fún ní medical report, tẹ́ ẹ̀ jẹ́ kó gbé sí morgue, ó accept láti lọ sí. Kéèyàn wá sọ pé bàbá yẹn ó enjoy ìgbọ́n ṣe ń fàágùn, kò fẹ́ ká tètè rí justice torí kó fẹ́ máa pawó lọ. Is that not wickedness? Ah, look at the man that wanted everything ended. Ó fẹ́ open a new chapter. Ó wò lọ wájú, rò lẹ́yìn, ó wò sẹ́yìn, ta ló kù pẹ̀lú òun tí ò bá ṣàwọn èèyàn tó wá dìde wípé, ah, Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, because the voice of God. Gbogbo àṣírí tó wá tú lẹ́yìn ìgbà yẹn, ṣé èèyàn ni àbọ̀ Ọlọ́run? Ọlọ́run ni. Bàbá yẹn wá ní courage today. Ó wá dúró wípé nígbà tẹ́lẹ̀ wà lẹ́yìn mi, let us fire on. Òkúta ẹlẹ́ẹ̀wú agbọ́dọ̀ rí justice àtò fún. Kò wá ní kó wọ́n enjoy donation. Táwọn èèyàn bá wá ṣe láàánú, tẹ́yìn náà ń wá àánú, ẹ wá ní pé torí pé àwọn èèyàn ṣe láàánú yẹn ni ò fẹ́ kó end. Ẹ̀yin tẹ́ ẹ bá ní pé torí pé tẹ́ ń parọ́ mọ́, torí pé ó ń rí àánú gbà, ẹ̀yin lẹ́yìn ní àánú gbà o. Àánú tí bàbá Mohbad rí gbà kò lè sọ ọmọ ẹ o. Àánú tó ń ṣe fowó tà ń dá fún kò mú Mohbad padà wá o. Ẹni tó bá wá tọrọ ọdún àánú bẹ́ẹ̀, àdúrà ló ń ṣe fọ́nà, àdúrà á gbà o. Irú àánú tó ń fún bàbá Mohbad nígbà tó ọmọ ẹ̀ kú, ẹni tó ń tọrọ owó ẹ̀ tó rò pé, ah, that man, he like money, that man, he can do this. Bàbá kan dáwó fún owó ọmọ ẹ̀ kú, tó tún mú owó yẹn, tó tún po fárífá pé kò ní òtún fi lè gbà tú sílẹ̀, tẹ́ ẹ̀ tún ní bàbá yẹn o, ó ẹ̀jọ́ ìbọn ṣe ń kó owó fún un. Nínú owó tán dá fún bàbá tí Yomi sá lọ abroad, bàbá tó ready àti yọ ń bẹ̀ kán fẹ́ ra ticket fún Yomi, ẹ̀jẹ̀ tó ní bàbá yẹn torí kán lè máa dáwó fún mi. Bàbá tó ń dáwó fún, tó jẹ́ pé nínú owó tó ń dá, ẹ wo orin tó ń kọ níjọ́ tó ti ń kọrin tẹ́ ẹ ní ẹ bàbá yẹn tó yẹ kó máa ṣe orin ẹ kíní kan, ó ẹ̀jọ́ ẹ̀ ní ẹ orin jùdísílù wo ni bàbá wa ń kọ fún wa bí òun ṣe orin tó tún relate mọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sáyé ẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀? Somebody is using his experience, ó tún fi ń bẹ Ọlọ́run, ó tún fi ń bẹ ẹ̀yin òṣìkà bí ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wọn ráyé òun ṣe, ẹ má pọ̀ ọmọ òun. Ó nígbà tó ọmọ òun wà láyé, ó lẹ dojú ẹ̀, ó ní sígbà tó tó kú báyìí, ó tún yẹ kẹ́ ẹ tún lókun òrí báyìí. Sórin yẹn wá jórin ìdùnnú àbórin ìsìtí? Sórin yẹn jórin pé bàbá ìtẹ̀ ti túraká, ẹ rí ìdí ló ń jù sílù? Ṣé irú orin tó ń kọ nìyẹn? Tó bá jẹ́ pé irú orin tó ń kọ yìí lẹ̀ ní rò pé orin ìgbádùn ni, irú orin yẹn Ọlọ́run máa tì sí yín, ẹ̀yin náà mọ̀ irú ẹ̀kọ́. Irú orin tẹ́ ló ń kọ yẹn nínú ẹ̀ gbàdúrà ẹ̀ kẹ́ ẹ̀ irú ẹ̀kọ́. I don't know why people cannot think o deep o. Can reflect that this man is still in pain, this man is still in sorrow, this man is still feeling sad. Orin tó ń jáde lẹ́nu bàbá rẹ̀ tó irú orin gbàdúrà ni? Ṣé irú orin tẹ́yìn gbàdúrà ni? Ẹ̀yin ń ṣépè fún bàbá tó sọmọ nù, ó tún lu àdàbí, kò dá, kò dá, kò dó direct, ó tún fi ń kọ́ sọ yín, you will hit and you will retrace your steps. Ìyẹn ò mà tún kọ́ yín lọ́wọ́ kó wọ́n tún ní doctor sá lọ, wọ́n náà change àwọn medical staff hospital. Ìyẹn ò tún dẹ́rù báyìí, ìyẹn ò tún jẹ́ kẹ́ ẹ tún think twice. Ìyẹn ẹ̀dẹ̀ ní kò sí power that be anywhere. Yomi ní sọ fún wa pé ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn. Yomi, tí ọlọ́pàá bá ń ṣiṣẹ́, tí gbogbo àwọn staff hospital yẹn gan kò yẹ kó ti wọ́n ti invite wọn láti dọ́yìn? Tọ́lọ́pàá bá ṣiṣẹ́, doctor tó attend sí Mohbad, ṣé kò sí ẹbí statement ẹ̀, address ẹ̀ kó ti wà nínú ìwé? Bí doctor bá doctor tó ní telephone number láyé tá a wà yìí lẹ́yìn, kò yẹ ká ti document ẹ̀ before now, kó ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá? Ta ní ń tara wọn jẹ? Ta ní dalẹ̀ ń tàn jẹ? Àwọn wo ló ń gbà yín gbọ́ nínú gbogbo irọ́ ńlá ńlá kàbìtì kàbìtì tẹ́ ń pa yìí? Ẹ wá fẹ́ da irọ́ yẹn padà sọ́dọ̀ Alọ́ba torí wípé ẹ ti gbowó, torí pé ó dínà kẹ́ ẹ máa gbowó bàjẹ́, torí pé stand there is the last man standing. N tẹ́ ẹ ṣe fọ́ọ̀mù ẹ̀ kò gbà kẹ́ ẹ ṣe fóònù Ọlọ́run á fún ní voice.
Sorry sir, ẹ má bínú. Mr. Isha. Mr. Isha.
Mr. Isha, ẹ ti bá wa ṣe English ní ẹ bá wa mix ẹ̀ àwọn Obama torí ó dà pé Igbo ni wọ́n àbí bẹ́ńdẹ̀ wọ́n ní kẹ́ carry àwọn along ẹ jọ̀ọ́ sir. Thank you, sir.
Thank you, madam. Thank you, madam. They told us that Aloba is afraid of his secret being leaked, that he's covering some people up. If he's truly covering anybody up, why is he chasing the doctor now? Why is the doctor not available now? The doctor that should have been invited by the police to give his own report, all the staff of that hospital should have been invited in the past to make their own submission. Now we are chasing them. Now the people who told us that this man is not pursuing justice can no longer help us, and they told us that there are people cover all grounds and police are working. The NGO has visited the hospital. Can the NGOs give us the identity of the doctor? Can the NGO give us the identity of the medical staff in that hospital? Before now, they told us that Aloba is all out because of money, that he enjoys the money being donated to him. And out of that donation, this man gave some money to Arifa for his own freedom. Out of that donation, this man was ready to give Yomi Fabiyi some money to buy his return ticket to come back to Nigeria. Out of the money being donated, this man has done so well that he has demonstrated the fact that he's only channeling his effort, his own energy, even the resources made available to him towards seeking justice. This is a man that went to studio, and if you listen to everything about the song that this man has sung so far, they are all related to his experience, they are all related to what happened to his son, they are all related to how to get solutions to what has happened so far. And somebody is telling me that why should the man go? You think that man went to studio because of what? For enjoyment? May you experience what he has experienced? What the kind of song that he has released so far. If you think because he's enjoying the donation, may you have the kind of donation that he has received so far, if that is what you are telling God. Because this is not a donation to pray for. This is not a donation that will bring Mohbad back. This is a donation that cannot heal the wound in the heart of this man. I don't know how people feel. I don't know how they sleep at night. In the face of injustice, you told us that the authorities are working, and there is nobody, no powerful person anywhere that is working on this. Can you now tell us that it's Blessing that has made the hospital not to be proactive? The hospital that has the name at stake, that should even be monitoring what is going on at Coroner, because their names have been mentioned in this case. The hospital, before they received the service notice, they should have done the needful. Reach out to the doctor on duties and some staff that attended to Mohbad to be able to attend to this call for service. But what did they do at the end of the day? The people, the NGO, and all those that are attacking Baba, they are silent. Oh. They don't even know what is going on again. They don't even know how to monitor the case anymore. Do we have the police? No. Can anybody tell us what they are doing now? No. True from the police. But we are telling you, even if not detailed, we are telling you events as it unfold. And one of the hospitals that Mohbad was taken to, which is the hospital, any report, any no responded to anything so far. That should suggest to you what is happening. I don't think Aloba has capacity to do what is happening now. I don't think any of Aloba's family member has capacity to do what is the cover up, the cover up that we all witness now. But if you like, see two see to Aloba family. See two see to Aloba's family. If you think Adura will be involved and they will enjoy this kind of cover up, something is wrong with your head. If you think it's involved, if you cannot see the bait, if you cannot see the tokenism being used to bait some family member, something is wrong with you. If you think Aloba will be distracted by the noise, by the insult, by the causes, you are getting it wrong. Our attention is now on the hospital. And by Friday, all of you will hear more. Thank you all. Thank you all.
General, sorry.
I know I'm not, I just came up and so people are here. Thank you so much, Daddy. Ladies and gentlemen, I know hearing this now that maybe Kuramed said the doctor is this, the doctor is that, that the doctor is not available. They have sacked the doctor, or the doctor is not working in the hospital again. And you know that it's Perez Medical Care that released the statement that we have online. Kuramed, as they have not released anything. Now, some people are already worried. All I want to say is don't be worried about Kuramed and the doctor, I mean, and the director or the hospital saying the doctor is no longer available, blah, blah, blah. There are at least nothing less than two documents. Nothing less than two documents, and if you know what I mean, that is available to prove something. Do you understand? And it has been stated under the oath at the coroner inquest, at least nothing less than two documents. You understand what I mean? So please don't be perturbed or don't be worried about that one again. What are we going to do? What are we? No, no, no. Sorry, you understand? At least nothing less than two documents are available to prove and to ascertain the person that attended. You understand? And they cannot turn it upside down again because they have said it under oath, and they will be subpoenaed to present what they have. So please, I know the way I'm talking, I'm not talking straight. Some people might not understand, but so for some people that understand, let's just leave it like that. Thank you, thank you very much. Yeah, I'm meeting my mic.
Sorry. Okay, sorry.
General Vengeance.
Can I just chip in a little thing? General Vengeance. Hello? Can everyone hear me? Sorry, Rosie, I just want to chip a little thing.
I can hear you, no, DJ Valentine.
Yeah, I just want to.
Looking for mature minds.
Yeah, I just want to chip in. Sorry, Rosie from please. I just want to chip in.
Okay, go ahead.
Yeah, I just want to chip in the pyramid, like Senator Ich just told us, I know he just taking some things out which I believe most of us have grabbed what he's trying to explain. And also, what people don't understand, this is a company, there's a management. Even though, if at all, like they stated, that the doctor that was in charge and the staff had been sacked. Yeah, fine, they can sack them, but in as much as the hospital is still existing. The last time I checked, the hospital has not gone burnt. It's there. So every case, even the little hospital. I remember last time I went to Nigeria, like 2 years ago. Then last year, I went to the hospital. Then last year, again, I went there. When I got there, I was thinking that, but they put on the system. My name came out. The lady said, okay, they brought my files out. So these are just a little hospital, doctors of a big pyramid. So if they lie, they lie from today to tomorrow. They go and face it. Like, the management of that hospital needs to provide someone. If you cannot go, there is someone that is heading the hospital. There is there's chief of nurse or something, or there's head of doctors, or there's someone in charge of their management. Someone will have to represent, because the doctor will not attend to Mohbad on that fateful day and says he didn't document it. And perhaps we heard in the CTC that, according to the nurse, that There was a doctor report given to DJ Bami. So that shows that there was a report. And in this kind of situation, the doctor will now tell me and will not tell the court that, okay, that or the management of or say to the law that the so far that it happens that they issue a death to and give it to the family, which is DJ Bami or Wumi, coming to them. So they will not say, because he has to step in the file, he has to be on the system. This Nigerian has gone far. We're not far, far behind anymore. Like before that, there's no report, there's nothing to. Now, each hospital, even the smallest hospital in Nigeria, they have files, they have archive, they save information. When you go to the hospital, the doctor will write a report, they will save it, they will put it there, they will put it in your files. It's there. So let someone, even we don't care, even the doctor is dead, we care less. Don't give a fuck. Even they sack all their staffs. Even the people on the street of that pyramid, even they pack all of them, that they should stop living in that area. We don't care. All we care about is that the doctor must have report, and that report must have been in the system. And in that system, someone who has taken over as the chief doctor or as the management has to come and go to that file and bring it out because it was dated. So they can easily bring it out. So this one they say it's a flameless, it's a careless. It's careless. I know Dr. Shitu will just be looking at them like, look at these fools. But they acting like a fools. Honestly. And I believe if they continue like this, most of their staff, most of their customers, most of their patients in Highlands will withdraw their this thing. Because nobody wants to part with hospital that is lying. Doctors are to be the most faithful people on earth. That's their job, to save lives, not to destroy lives, not to lie. So if you come in as a Kuramid, if you are hearing me, you the owner of Kuramid, if you're hearing my voice right now, do the needful. Don't be stupid because of peanut they want to give, because you build, I believe you build that hospital from scratch to where it is today. So don't let some fools want to give you peanuts to ruin your career. I believe that person that owns that place, it might be in hospitality, maybe nurse or doctor or whatever. You know, I know it's your field. So do the needful, because you cannot say to the world that, oh, whatever happened, because the doctor is not there, who cares? If the doctor is even what in a case scenario, what if the doctor has died? So the court is not gonna say, go and bring the corpse out, and maybe they should ask the NGO that knows how to speak to the corpse to come and talk to the dead doctor. No. Àwọn tó ń bòkú sọ̀rọ̀ tó ń tẹ́gbọ́n fẹ́ lọ bá Mohbad sọ̀rọ̀ ní mọ́ṣúárì, wọn ní lọ pè wọ́n làwọn Mr. Yomi tó lọ́n fẹ́ lọ bá Mohbad sọ̀rọ̀ kó tó pa bá ló ṣe pa. So the court is not gonna ask that. So you have to provide someone. It's not too late. You still have time. Do the needful. Ẹ má kàn fi pé gbogbo èèyàn ló stupid. Ah, stupid mọ́ Nàìjíríà. We are not. And the whole world is watching us. The whole world is watching us. So that's why I just want to add to what Jenna Isaac just said and Senator Ish. You know, we don't need to cry, and you know, it's simple. It's simple. Let them go and dig that document in the system. Whoever is in charge should come to court and represent the one they have sacked. We don't care. Because whatever happens that day, you must have documented it in the file, and the file should be in the hospital. Hospital ṣáà tí ìjọ. Ẹ bá dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ ṣe ẹ mú náà kẹ́só hospital yín. Ó ti tán, àmọ́ àmọ́ pé òkè bí a kò sọ̀rọ̀ ń bẹ̀ yẹn mọ́, but Ọlọ́run á tún ṣàtúnṣe. That's what I just need to say. Thank you. Thank you.
Can I say something? Good afternoon, everyone.
Carry on, Senator Wesley.
Good morning.
God bless you.
Good afternoon. Good evening. Gallant commenters. I want to say top of the day to you guys all.
God bless you for standing by and by standing by Baba Mohbad. God bless you. And standing by Mohbad through the father. God bless you all. Yeah, what I want to say is, since the day Mohbad was exhumed, I'm very, very sure that the hospital will be tidying up their papers because they know that it will surely get to their turn. So sacking or whatever, dismissing whosoever is not a question at this time. And here and there, I've been on this since midnight. I work night actually. I'm just going home. I've been on this panel, on this platform since midnight, listening to everybody. And when I thought of it, I was driving down and something spoke to my mind. He said, "General Vengeance, please, why don't you play the music, Mohbad's music that say, wetin be this one like this, been through many things, many, many things. I still find my peace for Daddy Mohbad because he's living in the middle of frenemies." Àwọn tó ti bá wọn jẹ, people that ate with him, dine with him, roll with him, they still came back to stab him behind him. They stabbed him, just because of a token. I think there's a popular saying that says, good name is better than silver and gold. These people have no integrity whatsoever. And as for the one that is in Canada that is misbehaving, you know you can't even pull that nonsense in Canada. You will be called in. Because, I mean, when you are in Rome, you behave like a Roman. Whatever you know you cannot pull wherever you are located, why pulling it abroad? I mean, we have all traveled and I think we've all been exposed in one way or the other that you don't bully people. Bullying is a crime in Canada. Bullying somebody. Look at me. There was a day I wanted to send money to someone, 140,000 naira. I made a mistake and I said 1,140,000. The person was going away with my 1 million naira. And the police said I can't bully, I can't do anything to this person. You can't bully the person. That's Canada. Why is he? You are in Canada, you're throwing stone to someone in Nigeria because you thought he cannot be called in. That's very, very wrong. General Avengers, Ejo, can you please play that song? Let Baba Mohbad use that to console himself. He should know that it's in the midst of the song. It makes a lot of meaning and a lot of sense to me. And I think at this point in time for Daddy Mohbad, it makes a lot of sense too, so that he will know the situation at which he is. He still find his peace even in the midst of this, like Mohbad did. But he's not going to keep quiet and get quiet like Mohbad got kept quiet and got quiet by the enemies. He's known better to speak up. And he's speaking up right now, and we are going to help him to echo his voice, because Mo doesn't want to get into the media space in a negative way, in a negative aspect. In fact, it's a negative aspect. But if it would have been better for him to speak up at the time he was going through this, by now we will be here seeking for justice for him, because we don't want such thing to happen again. We don't want such thing to repeat itself again. That's why we have to speak up on behalf of Daddy Mo, that whosoever that is bullying him should start. Whosoever that is bullying him, trying to bully him to silence, they should start digging their own 6 feet down the road, because they are going to be buried in their own grave. They are going to fall in their own grave. They're going to be buried in their own grave, because we are not going to keep quiet. Once in a while, I have time, I come on the panel, I will hand my own piece of talk, like the way I know how to talk. I'm not a very good talker. So The way I know how to spill it, I will spill it. And as many of you, like General Avengers, you have a big voice. I think you cut soap for that guy, the guy that came up today. You cut some soap for him, and then Mohbad hated him now. It's annoying. General Ishtok, Mommy Yeti, Mommy Talk is Cheap, General Jibe, a lot of us, a lot of people are Comfy's platform. They are going to raise a voice for him. You guys not going to bully this man to silence. No way. It's not going to happen. Not under our watch. Not under our watch, guys. Not under our watch. Ẹ̀yin lẹ máa kógbá wọlé. Ẹ̀yin lẹ máa kógbá wọlé torí mi ò mọ ibi tó ti ń fá orí, wọ́n ti ń fá orí níwájú olórí. Yeah. Go ahead now. Go ahead. I'm already dancing. Yeah. Survivor. Mi ò ní gbà. One chaser. Faster than the bullet. Like a rocket. Frenemies. Nígbà.
First, when I called her last week, she did not recollect it, and I told her precedents of what happened. Then I gave her, then she could remember where I was, because it's been a long time I called her. That was because I was getting angry because there was a time that the Papariano people, African TV, so went to Ikere Ekiti and they brought a woman there that looked like Rasaki, for real. And I was telling people in Arifa platform that Rasaki is the same as Fifa Miwa. Rasaki is the first name, Ifamiwa is the middle name, and that's just the way it is. Now, Baba Mohbad has already told me right from the beginning, not just me, oh, Ryan Whisper. Do you know it was Mike Mose came through Bukky Jesse? You guys do not know. It was Comrade Mose that brought Miwa to us. Comrade Mose. Bukky Jesse introduced Miwa to Comrade Mose, but Comrade Mose brought Miwa to us. Now, so when I called Mama last week and I told Mama, "Can you come back to Justice for Mohbad because the lot is really messing up?" Mama said, "No. Àbúrò mi, àpá tó ṣe yẹn, àwọn ọ̀dẹ̀ lọ, you don't want to be pàpọ̀ tí wọ́n sí kí ọmọ òun."
Bossman, what Mr. Muyiwa is benefit from this one. Where is it benefit from? Is he have percentage?
I think Mr. Muyiwa's way of doing things, you're not going to lie against him. I'm honest here. I think he wanted justice for Mohbad, but he does not know how to go about the justice. He doesn't have no idea of how to run justice for Mohbad. Shikena. So nobody should say that Muyiwa is anti-justice. He is not anti-justice. He's a puppet of Bukky Jesse. And I'll give you points, and I will give you some point later on what makes him to be a puppet of Bukky Jesse. But it was Comrade Moses that brought Muyiwa, introduced Mr. Muyiwa to us. So it was after Baba Mohbad shunned his sister not to be part of Justice for Mohbad. I guess Mama did not allow any other person. He stopped taking off calls from people from Justice for Mohbad. But she talks to me. So for so many times I've been trying to talk to her. She was not picking up. But this time around last week, she picked up. The first time I called her, she was in church. She picked up. I was hearing the sound that she was in church. So I said, okay, I'll call back later. So I was so eager to know. So I decided to put the call to her later in the evening, and she picked up and we spoke for a while. In fact, I spoke with her. She said I was begging her, I was begging her. She said, I don't want to talk to Baba Mohbad. He said he does not know where Baba Mohbad get Muyiwa from. But Mr. Muyiwa, Baba Mohbad kept on telling her that he said, our own Egbon, his own àbúrò, telling her that Famiwa that she is only related to him from the father's side. Famiwa is from the mother's side. And he said she does not know who Famiwa is. So since me, they say me is a brother. So be it, because I'm yeah. So Yoruba man understand what that means.
Yeah, an issue. We don't have issue.
But there is no issue.
Hold on, hold on, boss man. Hold on, boss man. Can everybody listen to that? If you can ponder on that statement, listen carefully and think about that statement. Can you repeat yourself, boss man, what the woman said, please?
The woman said, if Baba Mohbad said Muyiwa is his brother from the father's side, so be it nìyẹn, nǹkan tó máa bá fẹ́ náà nìyẹn. That's what the mama said. So she said she doesn't want to be part of the justice.
Yeah, nǹkan tá a máa bá wọn fẹ́ náà nìyẹn. Yeah, you are right.
And the truth is this. Let me talk to you about the power of attorney, because I also play a role in the power of attorney cases. So Baba Mohbad start getting close to Muyiwa. They are so close as that today I won't lie to you, Baba Mohbad trust Muyiwa. Believe Muyiwa is actually a good man, but Muyiwa does not understand anything about justice for Mohbad. He does not understand how to get justice about Alota. He has no idea. Mr. Muyiwa is not an anti-justice. It's just that he's too slow in decision making. His styles of decision making is so poor. So Baba Mohbad likes Papa Muyiwa because everything Muyiwa wants to do, Baba Mohbad is always aware. So whenever Baba Mohbad does, or whatever Muyiwa does, Baba Mohbad is always aware of it. So if you want to put drag Muyiwa, then you have to prove that Baba Mohbad is also involved in it, because everything Mr. Muyiwa got involved in, Baba Mohbad knows about it.
Boss man, you go by yourself, you no be human being.
So now Baba Mohbad choose Muyiwa over his
Na Mohbad royalty you dey find.
But he's been there, he's been watching.
Na Mohbad royalty.
So just know that you have people, you have gallant soldiers, you have gallant armies, you have generals and gladiators behind you that will help see you through. Don't look at the negative side, just look at the positive side and keep waxing strong, and the Lord will take you to the promised land. Ọlọ́run máa gbé yín délẹ̀ ìlérí lórúkọ Jésù. Ẹ ṣé gan ni. Thank you very much. Don't look at distractions. Àwọn yẹn distractions ni wọ́n, and they are Avengers, all those people. Don't scream them. Leave them alone, let them rant. Because tí a bá sọ fún mi pé orí bàbá mi ò pé, tẹ́mi náà bá sọ pé daddy wọ́n sọ pé orí yín ò pé, èmi ni wọ́n pè, pé orí wọn pé, just ignore them. Leave them alone, let them rant. Wọ́n ní ẹni tí kí náà ti pè ní, what is it called? Ah, ejò àgékù ni wọ́n, ejò àgékù. When you cut a snake in the middle, he will just be going faka faka faka, he will be going everywhere looking for somebody to actually hurt. Leave them alone. Their assignments have ended. Wọ́n jàporó ni, let them jàporó, let them struggle. As long as we are covered, like as mountains surround Jerusalem, let the mountain of fire surround everybody that is fighting for true justice for Mo, and then we will get to the promised land. As many alágbára that is there, that is holding on to justice, I want to let them know that you're not bigger than God.
You are not stronger than God. You are not smarter than God. You are not wiser than God. That is why he's called the Almighty. That is why he's called the Almighty. He is the King of Kings and he's the Lord of Lords. Òun lọ́ba tó ń fọba jẹ. So when you are there doing what you know how to do best, know that there is still someone that is seated on the throne of Jasper that sees the affairs of the whole world. He is there. He will carry out what he knows how to do best, and we shall get justice. Ní orúkọ Jésù. Thank you very much. That's what I want to say, and God bless you. God bless you all. I mute my mic.
General Vengeance. Baba Vengeance. Is when General sleeping? Baba Vengeance. Let me just continue. When Mommy Rose was talking, my spirit is like down a bit. And I thought of this song that just came to my mind that Ayé, please excuse my voice. Ayé yìí màmá le, ọ̀rọ̀ ayé yìí ó tojú sú mi. There are a lot of lessons to learn from demise. I won't lie to you. And that thought just where that some of the video, this guy will be playing with friends. He'll be dancing with them, playing table tennis, singing along with them. So he doesn't know in his mind that these people are not happy with him. They are planning, they hate him. They are planning evil against him. I don't know where to place it. This world is wicked. This is one of the lessons we have to learn for the death, for justice for Mohbad, for his demise. Ó ní agbára. In fact, I can't place it. My heart is just bleeding. I'm not lying. I can't cry out, but I just cry inside. And that song just came. And I know I can't sing well, but it just is one of these actors that sang this song there. Ayé ayé yìí màmá le, ọ̀rọ̀ ayé yìí ó tojú sú mi. Ẹni ká ní kó kíni lẹ́yìn. So sorry about for my Yoruba. If Princess is here, she would have helped me. Ẹni tá ní kó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Ẹni tá ní kó fẹ́ni lójú, ata ló fi sẹ́nu. This guy, I don't know, his lesson we have to learn. He was always happy. Most of the video, we see him with his friend, playing, singing with them, dancing with them without knowing they have planning evil thoughts against him. God will surely judge. And I know that this Mohbad is just like a peasant boy, like David, like this mommy said, Rosie. There are some people you can relate with David and with Mohbad in the Bible, like the son of the Joseph, even like David, like a shepherd. Just know a shepherd, and he was raised to a king. It's the same thing with Mohbad. You can see the glory. Up till now, we're still talking about him. You know, it's really a big lesson. I'm telling you, friends are wicked. It's even better I prefer not to have friends than have dogs as a friend or listen to my music. So just sorry, this is my little submission to what Mommy Rosie said. Thank you.
Only because of Baba Mohbad is I said, you know what, let's create another. And I said, you know what? Gospel was there and some people
Not pathetic, but it's a lesson for everyone that you think. But I think Mo actually knows a little bit that he was going through, because he actually put most of his thoughts, most of his feelings, most of his experiences into music. And that's what we have today. That's why we are relating to it. And that's why everybody will dance to it. And then read meaning. Like before, when I used to dance to most songs, I never read meaning. I just dance. I just dance. I just vibe to the. But right now, I vibe to the meaning of that song. It gives me a lot of sense. Like you have to be like, it's not everybody that smiles with you love you. If Mo can actually pass on, and none of everybody in that house that he has taken as family friend who could come up, got a no fake profile, or go and use it to release information about passing. And this guy have done so much, like a lot for them, buy them gifts, give them money, even they all, some of them have attached to it, and nobody could actually stand to seek for justice for this guy. I don't know. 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 The one that bought the coffee, that is kí lorúkọ ẹ̀, yeah, what's his name?
Darosha, Darosha.
Darosha bought the coffee. And when he put his right up, he said, "How can I bury him? How can I break my love's neck?" So you cannot even fight for justice for the person you call your love. But ah, no. Come and think about Adura, your own brother. You cannot even say no. Let me get justice for my brother, no matter what it is. Let me get justice for my brother. Talk about the mother. She cannot even bold enough to come out to say, "I want justice for my son." Ah, no, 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 no. He has actually lived among enemies. That was the reason why when he passed away, the father used one word. His father used one word and he said, "Ṣé ẹni tó ti kó fún ẹ lọ?" It's not the physical ìfun that everybody was thinking, ah, who operated on him? Who took that? It's not physical ìfun. It's his thought, his mind. They blinded him to see the truth of what he was going through. Even the father tried to open his eyes. His father tried to enlighten him. His father tried to drag him, draw him back. But because his thought, everything in his mind, they have actually manipulated him, making him feel that, oh, maybe your father's own is too much, oh, this and that. So that was why the father used that word. Ah, ẹni tó ti kó fún ẹ lọ. He knew he was living in the midst of friends and their enemies, because everybody have this crap mentality. They want to pull each other down. They know that if he's still around, they will be queuing behind him. But nobody want to be queuing behind anybody. They want to be the But you cannot kill somebody's light. You cannot off somebody's light for your own to shine. Mohbad said it. He said you cannot off somebody's light for your own to shine. If you off somebody's light, be sure that your own light will be off. That is what they are seeing now. Like since his demise, how many songs have they released that has actually trended? None. I rest my case. Let someone else speak.
Thank you. God bless you. Gladiator Rosie from Mature Minds. Is Obama back? I will have someone to speak to us, please. Crown welcome.
Yeah. Good afternoon. Afternoon, all the panelists. I salute you. I hail every one of my sisters and the brothers on the panel. And then I'm not too proud. Mo humble ẹ̀yin tèmi comment section. God bless you for still standing firm. Not just standing alone, standing firm behind the Baba.
Ọlọ́run á dúró ti gbogbo wa. The Lord will stand by us. We shall not be stranded. When we call on one or hundred, thousands will answer us. In the name of Jesus. I've been on and off the platform, up there. I had a night shift yesterday. I thought I'll be able to drop my soul. But I couldn't. No.
Take the time, but I'm done.
As in early this morning, I joined on the platform early this morning, but I slept off. I woke up, I only Benjamin is still here. Oh my God, God bless you, my general. The Lord bless you. The Lord make his face to shine on you. The Lord make his face to shine on you. You are a rare gem, a rare, rare gem. We have a lot of wonderful people on this platform, on this justice this movement. And I respect everyone. I respect everyone. Your intelligence, your support. Yeah, I will say that. Èmi ni vengeance obìnrin. I don't know how to say it ní small small. I don't have that Yeye Babadua's voice. My sister, yeah, she has a velvet voice. She just be dishing it out small small. But Ọlọ́run ò dé mi bẹ́ẹ̀. Àwa a máa sọ ni bó ṣe ń jó wa lára yẹn, we will say it. And that's why we go all out there to gather information and then try to correct their narrative, their wrong narratives. We will tell them that no, it is not done anywhere. You cannot say this, you cannot do this. And then when we know that they are lying, we deflate all their tires immediately. Àwọn ọ̀rọ̀ náà. Send. I don't send anybody as I dey so, I no dey send. The only person tí mo send ni Ọlọ́run tó láyé. The only person that I respect and I will continue to adore is the living God. The living God, the creator of heaven and earth. The person who has the power of life and death in his hands. Àwọn ò bẹ̀rù any government. A ò fọ́ fún government kankan. Wà á fọ́, a dẹ̀ fọ́ fún any individual. Ò bá ládé lórí, ò bá ní kángolo, ò bá dé fìlà. If you like, carry fìlà, go come and crown. Carry am put there. Be a guy man and be calling yourself a king of jungle. Jungle, we no dey send. In as much as you are wicked, in as much as you don't have empathy, you don't have respect for humanity. See, even if you impregnate somebody's ex-wife or girlfriend or àgbésùn, it is not, you don't have any right to take any life that you have not created. You don't have it. And that is why Ọba Gucci ó máa ṣẹlẹ́yà kẹ́yìn ayé ẹ̀. Because you are one of the people that brought us to this point. If you have let Mohbad alone and let him be in his space, doing what God has sent him to do, we will not be here. We will not be here. But in as much as tó o ti ti ọwọ́ bọ òkú lójú, you have done what no man should do. Then be ready for your judgment. The judgment day is just around the corner. Ibi tẹ́mi ti máa ń sọ nìyẹn. That is why I say it, that you are a coward. You are a coward. Woe unto you that kill Mohbad and cannot bring down your ugly head out to say, "I did it." Woe unto you. Shame unto you guys. To you
Gbogbo yín. If all of you tẹ bá rí weapon, ẹ máa pààyàn. You are just ẹ ṣì wà training, you are still doing rehearsal. All of you, you are killers. You might say, after all, I'm not the one that pulled the trigger. The fact that you about what killed this guy, and then you decided to keep mute and roll silent, use it in broadcast. You are a killer. Killer ni gbogbo yín. All of you that participated in the 2 hours to the time this guy died. Ọlọ́run ọba tó ní ayé kò ní gbére fún gbogbo yín. Ẹ ní rúdà o. All of you, go and mark it. You will not end well. Because you guys have taken an evil oath and you decided to keep quiet. I tell you, oath will kill all of you. The oath will fire back at you guys. You all are killers, silent killers. Of you that never let the dad have a shot or a view of what transpired. You kept the video to yourself. I tell you, mark this word, you will not end well. And to all of you who says, "Ah, I need justice," go and mark it down. Because you participated in diverting justice or in killing that justice this guy deserves. You guys will not end well. And they end well. All of you are an accomplice. Accomplice ni yín. Gbogbo yín tẹ̀ ń rí dúdú. All of you that see black, that call it white on various platforms. Hey, the judgment of God is near. All of you will eat your own portion of this justice. Burning and the diversion of justice for this guy or obstruction of justice for Mohbad. All of you will partake in the everlasting judgment. And let me tell you, Ìkẹ́lẹ̀ Super, continue to rant. Even when they are trying to shut you up this morning, you were still like, "No, the 70 million number. Ṣé àpò ẹni kò ní wọ́n dá 70 million sí? Na your pocket dem put 70 million." Torí bí owó ló ń ṣe é. Olè ń bí yìí. Bí owó ló ń ṣe é. Kọ́rẹ́dí ẹ̀ wà ń bẹ̀ tí owó bá ká ẹ lára. Try and do something to that your boy. And you be sure that we will support you to get justice. Olórí burúkú má ṣàǹfààní èèyàn. Ẹgbẹ́ orí burúkú jáde. Gbogbo ẹ̀yin key players. God, devil protection. One with devil. Ọmọ ọ̀dọ̀ àgbà at tender age tó fọjọ́ àárọ̀ ẹ̀ ṣọmọ ọ̀dọ̀. Olórí burúkú ara ẹ̀. Ògbálẹ̀ pẹ́pẹ́yẹ. Ìwọ mọ̀ tó ti rówó díẹ̀. You have forgotten that all power in heaven and on earth has been given to our God. God.
Is mighty. Òun nìkan ló ní agbára. Èmi mọ̀ náà tẹ́bí bá ti ń pa ẹ́, wàá sáré jáde. Ìyẹn ìwọ arífá. Tẹ́bí bá ti ń pa ẹ́, ọ̀tún tí ò sí kankan lára mọ́. Ó ti mọ̀ pé tó bá ti mú ẹnu lé àwọn bàbá Mohbad, ó máa jẹun ni. O àkíyèsí ọjọ́ yẹn, ó máa feed family ẹ̀. But ẹ sọ fún ẹ, you can only do that only for a while ló lè trend. Ṣé o rí ìdájọ́ Ọlọ́run ti dé tán? Gbogbo yín tẹ́ ẹ ṣara yín papọ̀ yẹn. Tẹ́ ẹ ṣara yín papọ̀. Tẹ́ ẹ wá fi bàbá Mohbad ṣe common enemy. Ikú òjijì ló máa pa yín. Ààrẹ ọ̀run ló máa sán pa gbogbo yín. Tẹ́ ẹ bá ń jí, ibi lójú yín á máa rí. Tẹ́ ẹ bá ń sùn, igbe kankan, igbe ní rárá nílé gbogbo yín yẹn. Bàbá Mohbad said, ẹ jẹ́ ẹ fi nílẹ̀ lọ́rùn kẹjẹ́ ìṣayé mi o. He has said it, but if you now refuse to let go, what happened to Pharaoh will happen to you all. You all will perish. Lójijì lẹ máa kú kó òjijì yẹn. Òjijì ni òun lẹ máa kú. You cannot hold Baba Mohbad down. Ẹni tí Ọlọ́run tó ti gbé ga ni, you cannot bring him down. Yes, he said, "I am the one who lifted up. I am the one who lifts up and who can bring down." The power to bring down has not been given to any man. Ẹ̀yin wá fẹ́ constitute small God in Baba Mohbad's life. Say wetin happen, ọ̀tá say una give am, ẹ̀dá change, ẹ̀dá 5,000, ẹ̀dá 1,000 sí GoFundMe, òun ní ká má sinmi. Ṣé òun ní ká má sinmi mọ́, ká má lè drink and keep water? Ẹ̀ẹ́dẹ̀ drink water, keep cup. A ní kẹ́ ẹ sọ yẹn tẹ́ ẹ dá olórí burúkú yóò rí receipt mú jáde. A ní pé kò ń pẹ́ wa lórí bí ìsìn ṣàṣàmù ni Ọlọ́run has so much blessed everyone on this platform. Kò ń pẹ́ wa. A máa ṣe ní kékeré mọ́sá. A nígbà tí máa pe Àìná ká máa pe Òjó. Ká lọ máa jí ẹni tó wà lórí àjà. A nígbà tí máa bèrè ẹjọ́ èlò lókù, ẹjọ́ èlò lókù kò pé. A nídẹ̀. God has blessed us and He will continue to bless every one of us. In case you did not know, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín again that you see this Baba Mohbad, ikú tí ọmọ yẹn kú, Ọlọ́run fi àyè ẹ̀ lẹ̀ ni. If God has not given that allowance, He said in His word, and I love the Yoruba version of the word of God. Ǹjẹ́ ewé kan lè jábọ́ lára igi láì ṣe pé ní Olúwa mọ̀ nípa ẹ̀? Can any tree, any leaf fall from a tree without God knowing about it? He said no. And anything that happened, he said we should give thanks in all things. And that is what Baba Mohbad is doing. Ẹ bá sọ yí pé because he's singing, ẹlẹ́ẹ̀ni jẹ́ kó rẹ́mi lórí ayé ẹ̀. Ẹni bá ní kí bàbá Mohbad lọ kó má bọ̀, Bàbá Mohbad will go and will not return to meet that person. Ẹ̀yin náà ní bàbá Mohbad ò ní dé bá gbogbo yín tẹ́ bá gbèrò bí sí. Kí ló dé? He has done all he could do when the guy was alive. He has done all. Kí lẹ fẹ́ kó tún ṣe o? Kí lẹ fẹ́ kó ṣe? Bàbá Mohbad máa wo bẹ̀ o.
Olúwa bá mi wò ó, máa wo bẹ̀ kò séwu. Ẹ tún bá mi ṣe aago kẹ́tí ṣe kẹ́ ṣe another one fún wọn. Ẹni bá máa kékú ló máa kékú. Ṣé bàbá Mohbad ló sọ yín lórúkọ ni? Ìwọ ló sọ pé €3 ló ń jẹ́. Ó lọ ṣàjẹ ewédú, ó ṣàjẹ ewédú títí ó fi rẹ̀ ẹ́. So why coming out to say bàbá Mohbad fún ẹ lórúkọ? Kí ló dé tó ń dùn ẹ́? Ìwọ failed artist. Olórí burúkú ààrẹ, ṣé ká dúró kó ṣayé bàbá Mohbad bó ṣe ṣayé bàbá Ìjẹ̀ṣà ni? The person I can remember, the person, the woman who brought you, said nígbà tó ń sọ pé oní pé ṣọwọ́ wà ń bẹ̀, ṣọwọ́ wà ń bẹ̀. Nǹkan tó kọ́kọ́ béèrè nìyẹn, ṣọwọ́ wà ń bẹ̀. Àmọ̀ ẹ pé igbe tó ń ké yìí, igbe lásán ni. Igbe lásán ni, igbe olè. Ẹnu lásán ni. Non-entity. You are not comparing yourself with a senior advocate of Nigeria. You think he will stoop so low to come here and be telling you and be updating you? Rubbish. Tó o bá fẹ́ update lọ sí coroner, tí bàbá Mohbad bá ti sọ̀rọ̀ ẹ̀, tí wọ́n bá ti sọ̀rọ̀ tán, pé Sashitu kò máa interview. Tó bá fẹ́ gbọ́rọ̀, ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní, akúmọ́mọ́ ọ̀nà ọ̀run. We dey here gidigba. If dem born una well, dem papa, dem born una papa well. Ẹ tún gbé orúkọ ẹ, ẹ gbé orúkọ bàbá sẹ́nu. Ẹ rò pé ìgbé tẹ́ ẹ gbé tẹ́ all this shouting, ranting, I swear kò dé ọ̀dọ̀ bàbá Mohbad. E no dey move am. E no dey move am. Make una hear. He will take the bullet, yes. Ayẹta ti wà lára bàbá Mohbad. God himself has installed ayẹta. Ọdẹ ṣí ó wà lára bàbá Mohbad. Ojú yín ló máa ṣe nígbà tá a bá máa gba justice. Eléyìí tó máa ti fọ́ lójú, tó máa wà nù yàrá, tó máa máa gbọ́, etí yín nìkan là ní jẹ́ òdi, because you need to hear the good news by the time we get this justice. Make na continue, we dey here o, we dey here for una. Eléyìí ẹlẹ́nu ṣọ̀kanṣọ̀kan tó dúdú tó dúdú yàmàyàmá tí dúdú ẹ̀ ò tiẹ̀ wùyàn yẹn. Devil protection. Ìyẹn náà fẹ́ relevant ọmọ, my God, you are so disgusting. Eh? If not for this justice for Mohbad, where person for me, báwo la ṣe máa rìnà kóró ìwọ yẹn? Oh, you look like an hyena. Àwọn ẹ̀gbọ́n ẹ, àwọn tó jẹ́ pé wọ́n máa áyà ẹ̀ tó máa jẹ́ sọmọ ọ̀dọ̀, àwọn ló wà ń bí. Torí pé ó ti fún ẹ l'opportunity. Wèrè ìwọ náà, wọ́n sáré follow ẹ̀. Ìwọ náà ó ti lè ṣí live, ó ti lè ṣí kámẹ́rà. Ó wá rò pé gbogbo àwọn èèyàn ló máa máa wẹnu sí lára ń bí. Ẹnu ẹ yẹn máa kán ní ìwọ ọmọ tó ń jẹ́ devil's protection yẹn. Ẹnu ẹ máa kán ní. Olóṣì, òyìnbó kan kò sí lẹ́nu ẹ̀. Very local thing. Ara àwọn non living thing tá tí Bukky Jesse ń sọ nìyẹn. Let me just give you a rundown. Those that we put their names as non-living thing. Yomi Fabiyi, you are a non-living thing. Joker, you are a non-living thing. Basrati, you are a non-living thing. Non-living thing. Òun ni ẹ́. Àrífà onílé, non-living thing ní gbogbo yín, including your chairman. Olójú bíi ti Musu. Ẹ You are a non-living thing. That's my past. That is my past. Kò ní jà fún past. Ta ló ní past tí ò sweet? Ta ló ní past tí ò pleasant? Olóṣì, that's your past. Ìwọ ní past tó dáa ni. Is it a crime tó o bá ní past tó dáa? Olóṣì. Gbogbo yín ẹ̀ tiẹ̀, honestly, all of you guys, you can't stand this man called Baba Mohbad. You cannot. You cannot stand him. When it comes to personality, you cannot stand where this man will stand. Ah, ẹni tí ọmọ ẹ̀, ọmọ tó ní ògo ló ti ara ẹ̀ jáde. Olórí burúkú gbogbo yín tó ń kígbe òṣì kiri yìí, àárín nǹkan rere tó jáde láti Jerusalem yìí. Nazareth yìí kò sí nǹkan rere tó jáde ńbẹ̀. Ẹ wá ní court, ẹ wá pariwo, ẹ ń ṣe ṣáka, ẹ ń ṣe wèrè kiri, ẹ ń ṣe yàmàyàmà kiri. A ti fún yín wọ́n ni o. Tí n bá tún gbọ́ pé, tí n bá gbọ́ pé Sunny kọrin Obey ló ń bá wí lẹ́nu yín, ilẹ̀ máa ga ju gbogbo yín lọ ni. Ilẹ̀ ó máa ga ju gbogbo yín lọ ni. Àbí kẹ́tì ẹ̀ lọ́ máa ta sáwọn àwọn bíi Màmá Yẹtì, Vengeance, àwọn critical thinkers, àwọn èèyàn gbogbo wa lórí bí kẹ́kẹ́tì ẹ̀ lọ parapọ̀ kẹ́ lọ́ máa sọ̀rọ̀ lásán. Tá a bá jáde fún yín, you will forever regret it. Kí lẹ fẹ́ o? Kí lẹ fẹ́ kí bàbá ṣe o? Nǹkan tẹ bá fẹ́ ní kẹ́ sọ. Ó ní kẹ́ máa jẹ lẹ́yìn nìṣó. Continue to gbàgbọ́ ìwọ tó bá jọ gbàgbá, continue to gbàgbọ́ tiẹ̀. Ìwọ tó bá dẹ̀ fún account ẹ gbowó, máa fún account yẹn gbowó lọ. Ṣùgbọ́n má kà sí mi, má kà sí mi. That's what he said. Má kà sí mi. Má jẹ́ kí dọ̀tí ẹ, má jẹ́ kó kàn mí lára. That is what he has just said. Ẹ wá ṣe èrè kiri, ẹ lórí yín gbálẹ̀. Àwa ń lé o, àwa ń lé, we dey gidigba. No retreat, no surrender. Do you know these people wọn ní nǹkan kan o, empty barrels, nothing wọn ò gbé dání. Tá a bá gbé anything dání, á jẹ́ kébè ló gbé dání. Ìkébè nìkan ló gbé dání, kò sí kankan lọ́wọ́ ẹ̀. Àwọn tó fọ́jú nu wọn, àwọn náà fọ́jú inú, wọ́n tún fọ́jú ìta. And you know, you are free to believe all the lies, but please don't come near us. Don't near us. That's what we are saying. If not, una go see maggot inside una salt. Ẹ máa kan ìdin nínú iyọ̀, you go see maggot inside salt. A word is enough for the wise. A word is enough for the wise. Ẹ jẹ́ kí orí yín, ẹ jẹ́ kó fa epo, ẹ jẹ́ kó rí yín, ẹ jẹ́ kó ná gbòòrò. Ẹ má ròyìn pé ẹ̀yin nìkan ni. We are bold in Christ. And we will give it to you fire for fire ni. Ó ti pẹ́ tí the kingdom of God has been suffering violence. The Bible says only the violent will take it by force. And this time around, we will not hesitate to take it by force. You bring it, we dish it out immediately. Láì tutù ní ilẹ̀ máa gbà á. Ẹ̀yin ìran kíran. God punish your generation unborn. Gbogbo yín tẹ̀ mú tẹ̀ ń fa bàbá ní bàbá. The Lord bless you. The Lord make his face to shine on you guys. I salute all of you. Bless the Lord for making my path to cross yours.
Gbogbo yín pátá, the Lord bless you. Bayo Billion, Honorable Young Daddy, Toyin Peperempe, all of you, I salute you all. The Lord will keep your going out and your coming in. The Lord will surround you with his angels. No evil will be near you. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí ni. Every plans of the wicked one, the Lord will force over you, over your family. Àní gbọ́ búburú nípa yín. Good news.
Ẹ ṣáà sọ. So how do we move forward? Èyí tó bèrè yẹn ní gbogbo kìíní yìí.
Come.
Gbogbo nǹkan tá a ti ṣe sẹ́yìn ó ti lọ.
And I will hear
Ẹni tó ń sòkè, tó ń jáde, tó ń come out clear, tó ń ṣe nǹkan
from all of you. It shall be good news. It shall be good news.
How do we move?
Let's continue to fight on. It is a battle between light and darkness, as you can, as Mohbad's name
I need us to let us talk. Kí ni next thing la fẹ́ ṣe? Can you work with me? Can we
implies, ìmọ́lẹ̀.
Do this thing tó ṣàfihàn make sense? Because sanity, aside from the money people are, sanity wa matter gan. Our mental, thank you, sir. Our mental health. Ìyẹn gangan ló jẹ́ ká wà nínú movement yìí. Ẹ jọ̀ọ́, what can we do differently this time around? Ẹ jọ̀ọ́, thank you.
Ó kù.
Me, I've said it all. I've said it on my platform, and that was in December, ending of December. I said, if you truly want true justice and real justice,
Good afternoon, everyone. I think Monica,
Kò lè borí.
I think our network is not okay. Okay. Yeah. So I think
Your network is fluctuating.
Okay.
And you can't wait. Maybe you can just, when you get to a better reception site, then you can come back. Thank you very much, Daddy Tokanwet. Carry on, Daddy Tajo.
Okay. Good afternoon, everybody. Good afternoon, Gladiator Vengeance. Thank you so much. I've been on your platform since morning. Thank you for all what you do for Justice for Mohbad. I will say this. I won't. I will say, please, everyone, don't let our spirits go down. Don't let us be down because of the news that one yeye doctor is not coming or something, something, something. Let them do whatever they want to do. Let them plan whatever they want to plan. Even if they said all the doctors or the nurses on that day that are on duty on that day are not going to be present, they are not available. Leave them. One thing I'm so sure of, and one thing I'm so certain of, Mohbad's case, ó dàbí irúgbìn ọ̀tẹ̀ ni tá a ṣe ń pa nìkan ń rú bẹ́ẹ̀ ló ṣe rí. It is a seed that is growing, that is growing, that is growing until justice is served. Even if 10 million of them leave this movement today, another people will come up. For people that notice, for the past few days now, we have so many now talking. We have silent people that are on this Justice for Mohbad, that they don't come on platforms, or they are on platforms, but they don't talk. Let me assure you, if anybody thinks that òun ti gbowó àbò òun fẹ́ ṣe kíní kò ń fẹ́ lọ, so many people will be coming up. Àwọn míì, be ready. Lagos State Governor, Lagos State Government, I will say this. Ẹ jọ̀ọ́ sà, à ń bẹ̀ yín ni o. We are pleading with you. Mohbad case is something that you cannot cover. You cannot hide from your shadow. That is the way it is. Until justice is being served, until you do right by Baba Mohbad, there is no where, there is no turning back. We are not going to keep quiet. You cannot buy every one of us. You cannot buy everybody.
The person that is sponsoring them, that is buying people. Let me put it to you today. You are a coward. You are a coward. But if truly you didn't know anything about the death of Mohbad, or you didn't have any hands in the death of this boy, why are you running helter skelter? Why are you buying people? Why are you giving people money? Then which means you know something. And once you know something, you must be ready to face the consequences. There is no going back. Ẹ lè keep, ẹ lè silence gbogbo wa. Even if somebody said it's just 25%, let me assure you, the real 25% of justice for Mohbad, we are ready. We are standing gidigba. We are not losing focus until we get that justice for that boy. Ìmọ́lẹ̀ Ìlérí Olúwa Promise Aloba will get that justice. Because it is being obvious that you guys are ready to cover that, you are ready to shield the culprit. And we are not going to back down. Kò sí ohun tẹ́ lè ṣe. Kó kúrò ní Kuramed, kẹ́ lọ sí Perez, kẹ́ lọ sí anywhere. Whatever thing you want to bring out for us. Wọ́n ní ẹ̀yin lọ́mọ ẹ̀dìyẹ máa ma tọ̀ yá ẹ̀. We are a step ahead of you guys. We are watching. The whole world is watching you. And we are ready. Ìmọ́lẹ̀ will get justice. Promise Ìlérí Olúwa ọmọ Joseph Olúwabámiwò Alọ́ba will get justice that he deserves. And for you, like Lifestyle, I heard one of the voice notes that's going around there. You're talking about kó lọ sin Mohbad. Ó ti ń pẹ́ jù lẹ̀ kó lọ sin, and you call yourself his true friend. You are always playing his to his music. But you know what? I don't know why people are surprised. Me, I'm not surprised from day one. Because from the day that they announced that you traveled out of that country, this lover said he was the one that sponsored you. Ẹ jọ̀ọ́, ṣé ohun rere kan lè ti ara ẹni tí Gistlover sponsor lọ ni? Where we are today, Gistlover is part of the people that led us, that made us to be where we are today with wrong narratives. And for Gistlover to come out clean and said òun lòun sponsor Lifestyle lọ sí London tó lọ yẹn, then definitely it's obvious that you have been bought, right? But let me now tell you, Lifestyle, I don't know your real name. Ìwọ ìṣẹ̀dá tó ń jẹ́ orúkọ yẹn, tó wà lọ́dà orúkọ yẹn. Tó bá jẹ́ pé lóòótọ́, o lè má mọ̀ kankan tó pa, o lè má mọ̀ nǹkan tó pa Mohbad o. But for the fact that pé o lè sọ létí ẹ, àbí kò mọ̀, kò decide láti keep quiet that you don't want to say anything just because your ọ ti gbé ẹ wá sílùú òyìnbó. Èmi fẹ́ súre fún ẹ lọ́sàn-án yìí ni o. Ní agbára Ọlọ́run, ní ọlá ilẹ̀ tó mọ́ ní èní yìí. Sórí ìlú òyìnbó tó wà yẹn, tó bá yẹ pé lóòótọ́ o ò mọ nǹkan kan tó pa ikú, o ò mọ nǹkan kan pa ikú Mohbad. But tó bá yẹ pé o mọ̀, you decide to keep quiet. Bó ṣe lọ sílùú òyìnbó yẹn ló ṣe máa bọ̀ padà sí Nàìjíríà, ò ní bí kankan mú wálé. Àwọn èèyàn lọ sínú ìlú yẹn, wọ́n ń ṣoríire nílùú òyìnbó yẹn o. But tó bá pé ìwọ Lifestyle, I don't know your name, full name, but for the fact that you know, tó bá pé lóòótọ́, you know what killed that boy. You decided to keep quiet because they bought you. Ní London tí gbogbo àwọn èèyàn ń ṣoríire yẹn, ìwọ Lifestyle, you will not, ò ní ṣoríire níbẹ̀, ò ní mú kankan padà sí Nàìjíríà until you say the truth about what killed that boy. And àṣẹ ti gùn, bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe máa rí, bẹ́ẹ̀ ló ṣe máa rí lágbára Ọlọ́run. To you, that's for you. And for these people that they took it as a job to malign Baba Mohbad, you want to run that man to depression. All because of what? He said he doesn't need your advice. He said he doesn't want to listen to you. Let him do everything he wants to do by himself. Ẹ wá torí ẹ̀. Ìmọ̀tún ìmọ̀jọ ni tí gbogbo yín lẹ́. Tẹ bá pé nígbà mílíọ̀nù lórí Joseph Olúwabámiwò that you will be thinking you want to bring him down. Tẹ bá ṣe ń nà báyìí, Ọlọ́run máa dà padà sí yín ní agbádá. Gbogbo ohun tí ojú bàbá yẹn rí pátápátá lójú yín máa rí.
Lágbára Ọlọ́run tó ṣẹ̀dá ní ayé yìí. Kí ló dé? Is it a must that you must be on justice for Mohbad? It's not a must. You mustn't, it's not a must that you must campaign, you must be in the movement. Tí bàbá ọmọ bá lóun ò fẹ́ yín mọ́, ẹ̀yin kọ́ lọmọ yín kú, ẹ ká gbàgbà yín kẹ́ padà sínú ilé. But for you guys collecting money and you want to turn that man, you want to run him into depression by castigating him all the time for everything that he's doing. Lágbára Ọlọ́run sẹ́, gbogbo owó tó fún yín, gbogbo ohun tẹ́ bá fi wò kò ní yọrí sí rere, kò ní gbé rí, ó máa lọ lẹ́yìn lágbára Ọlọ́run. Gbogbo ohun tó ju Joseph Alọ́ba rí lórí promise lérí Olúwa, bẹ́ẹ̀ gbogbo ju gbogbo yín ṣe máa rí lágbára. Bójọ́kùnrin ni yín ni, bójọ́bìnrin ni yín ni, bójọ́mọdé ni yín, bójàgbàlagbà, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún yín. Torí bí èèyàn burúkú ni yín, you are people of evil, evil people, evil-minded people. But we are not backing down. We are looking forward for Coroner, to Coroner on Friday. Even if Coroner closes today, we are going to the High Court. There is no going back. Whosoever that is responsible for the death of that boy will go down for it. Tó bá pẹ́ Wùmí Cynthia mi Alọ́ba, I don't want to know Wùmí Cynthia Adébánjọ, I don't want to know who is shielding you. I don't want to know whoever you know. Mi fẹ́ mọ ẹni tó mọ̀ ọ́. Omi àwọn mi sálẹ̀ gbẹlẹgbẹ tó wà lẹ́kọ̀ọ́ yẹn tí wọ́n rò pé bóyá òun ni àwọn anybody tó bá ń shield ẹ, omi yẹn máa tún àṣírí gbogbo yín síta, kò ní gbé yìí lágbára Ọlọ́run, torí pé ẹ̀ ṣe pẹ̀lú òótọ́, ẹ̀ ṣe pẹ̀lú òótọ́. Èèyàn kan ló bí Mohbad, èèyàn ló bí, kò jábọ́ látọ̀run. I'm always saying it. Mohbad's death is not something I can politicize. I don't want to talk about in that aspect. But let me say this and let me say it clear. Whosoever that is shielding the person that killed that boy, tó bá bí ìgbà ọmọ wọn ní jèrè wọn. Tó bá bí ìgbà ọmọ wọn ní jèrè wọn. I don't want to know. Even if it's somebody that I've already loved before, ní agbára Ọlọ́run, tó bá bí ìgbà ọmọ wọn ní jèrè ọmọ wọn. Until that boy got justice. Ẹ jẹ́ máa fún ní justice yẹn. Torí the justice is wide open, is glaring, everybody is seeing. This is a global case. Kò síbi tẹ́ fẹ́ dì sí. Lagos State Governor, Lagos State Government, do the needful. We are not going to back down. We are not going to keep quiet. Táwọn ìṣìkan bá dákẹ́, ìṣìkan máa dìde. Torí ọ̀rọ̀ Mohbad, irúgbìn ni, ó is growing. Nobody is going to make us keep quiet. We are not going to keep quiet, and we are not going to keep quiet. Thank you. And please, just another thing. For you people that are sending me, anytime I make submission on this space, like this, on the platform, stop sending me requests. I'm not here to make friends. I'm here to give support and moral support and every support I can deliver for justice for Mohbad. Gbogbo ẹni tó bá ń wá láti wá sórí láti follow me just because you want to know my identity. Lágbára Ọlọ́run, Ọlọ́run ó máa fọ́ yín lójú ni. Because that is not what buy Mohbad. What buy Mohbad is what we are asking for. And that justice, you are going to get it. Justice for Mohbad. I rest my case.
Thank you very much. God bless you, Gladiator Ajia Ewade. You are welcome, my Gladiator Moturayo. Gladiator Obama.
General Vengeance. General Vengeance. Why are you calling Moturayo? Why?
Be here.
Gladiator Yebobagunwa jàre. Ẹ má bínú sí wa. Gladiator Obama, you can speak to us now before we go to Gladiator Yeye Bobagunwa.
I should go on.
Go on, Gladiator Obama. The person that collected that your account, Yeye Bobagunwa, a gbọ́dọ̀ sue ẹni ẹni.
Lágbára Ọlọ́run. Court
Okay. Okay, good evening, everybody. Good evening, General Vengeance, all the gallant men and women in the house. I salute everybody. May Almighty God bless you people for all you do for Mohbad and Baba. Thank you so much. I appreciate. And
I want to talk a bit about Awefa and equally talk about
Platform to help them with their mental health. Try to bring people that
I once communicated with him when I was in Jabling's page on Facebook. Awefa, I don't know why you die like this to fight, to dey forefront and to dey for this justice for Mohbad. Upon all the money wey you don make for this justice for Mohbad. Because I bin wan even ask you one question, Awefa. E mean say before Mohbad kpai, you no get handwork, you no just dey do anything, you no get anything, you no get job.
Na babalawo. Him be babalawo.
Even if babalawo, make you go back to the babalawo work na.
All the customers don run away. All the customers don japa.
Awefa, wetin come dey happen? E mean say no job for you. All the while wey you just dey life. You no get work wey you dey do. As Mohbad don kpai, you just jump enter, you say, "Hey, God don butter your bread and sugar your tea for you." Eh? I fear who no dey fear you. Wetin dey worry you, this boy? Every day now na Baba Mohbad, una just dey bully this man, dey bully this man. Una no wan make this man get rest of mind. Wetin happen na? The only person wey stand say dey find justice. All of una run come out say una na this man na una want to dey bully. Then leave Wunmi wey do something, wey dey with Mohbad for 24 hours. For una good information, make we tell una, eh? If una come for Baba, as una dey use am dey talk say una no dey stand for Baba, na justice for Mohbad una know. Me, Obama's mirror, me, make I tell you, I stand for Baba. Na Baba I dey follow. Baba na I know. Now Mohbad no dey again. Na Baba na I know. If una bully Baba, we go dey come for una. Awefa, we go dey come for you steady. Anytime you come out call Baba, I go dey come out for you. Thunder go kpai you, e go kpai you well well. Thunder na e go kpai you. As you no get papa for house, as you no get respect for your papa, as you no get papa, you no value your papa, your yeye papa, you no get respect for am, eh? Na me go dey, your papa na I go dey flog him. I go dey whip your papa. Your useless papa wey born you come out, eh? Na I go dey whip. As una no get respect, this one pikin kpai, glorious son. Man pikin wey suppose comot this one for suffer, for everlasting suffer. Una no fear God, una still dey come out dey bully this man. E just be like say una turn the whole thing put am for this man head. Una no wan make this man get rest of mind. Even you, boss man, you wey once don talk good about this man, na you come out now dey turn the narrative up and down. You dey go platform to platform, dey change the talk up and down. Oh, it's quite unfortunate, eh? It's quite unfortunate. Somebody like you, boss man. I no wan use that name boss rat for here. You boss man, you no fit respect yourself. Go if you don tire for this justice or they don pay you say oya go inside, you no fit collect your money, jejejeje, pack your bag and luggages, go inside, go stay. Now you begin dey move around, you dey turn around, you dey turn all the platform to platform, make you change the narrative. Even the people wey you bin don first attack, wey attack Baba wey you don first attack, now na your friends. You and them now don turn to good people because of one person, one common person, which is Baba. Una don make peace overnight because of Baba. You boss man. I see the thing, see all of una wey dey die, Against this man. Wetin reach this man go reach una. Wetin reach this man, e must reach una. Na my prayer for una. Una children must collect the way Mohbad take collect for this hand. E must reach una. E must reach una. Una dey very wicked. This one, if so una don see how una go take change the narrative, carry place for this man head, una for don do am. Because of wetin him do una, the one wey una talk, if he no like to do am, una wan control the man. Una want to dey, e wan be una toy. Excuse me. If una wan turn am to toy, make una take dey turn, make una dey turn am up and down, make una dey remote am, na remote. The man tell una say no be small pikin. Person single-handedly train pikin, woman no involve. E take him hand train him children. E choose between woman and pikin. E choose woman. E leave Ekus. E choose pikin. Una wan turn everything put for him head. After una go say una be public, una be this, una be that. People, children wey need public people, public assistance, dey full for road there, dey yakpa for Lagos. Make una go there, go involve una sef. Make una go there, go involve. Na now dem need una as public. No be say tomorrow when they don reach now, una go turn, una go tell una be public. Now wey dem be almajiri, dem full road, dey beg. Make una go there now, go act as public. If any of una dey come out for Baba, na so me I go dey come out for una. I stand with Baba Mohbad o. Make una hear me hear am finish o. I stand with Joseph Aloba. Na him I dey follow. Abi ma dey ka sing song for una? Joseph Aloba ka ị ga-eso. Mọ na-eje eje mọ na ala ala. Joseph Aloba ka ị ga-eso. E mean say Joseph Aloba na I go follow. Whether he dey go, he dey come o, so far na for do justice, na him we go dey follow. If una no like am, una go buy una sef. Make una rest o. You Arifa, carry your bag and luggages, go continue your dibia work, your juju kaba work, go continue. If that one no dey fetch you, go begin dey follow Bella, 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 that boy wey dey do TikTok, continue there. Stop to dey disturb people for this TikTok, dey worry people every day. You go come out, you no get work. Satan protection, demon protection, demon protection. You no go go inside now. Demon protection. You no go go inside now. You don dey find this man o. Every day na this man. Your useless papa wey born you, you no go dey bring am for TikTok dey abuse am o. Your yeye papa, your yeye papa, you no go dey bring am for TikTok. Your useless and selfish and nonsense papa. Your demonic papa. Demon protection. Your demonic papa. You no go dey bring am for TikTok. Make you abuse am. Every day na this one now una dey carry for mat. Every day na this one una dey carry for mat. Una no wan make this man get rest of mind. The only man standing. Mama Adura wey dey waka waka dey gallivant up and down, none of una dey drag am. Wunmi wey don already move on. Una no dey involve Wunmi again. Una no dey call Wunmi because una don collect bribe. Because Baba Liam don settle all of una. If Baba Liam Pay the whole world. We get gallant gallant men and women wey no go fit buy with him money. Baba Liam, if you like, borrow money from World Bank, carry dey settle people. Dey get people wey e be say you no fit buy their conscience. You no go fit. People like we get gallant men and women wey dey this struggle, wey dey fight to get justice for this boy, wey you no go fit buy. Continue. That Liam wey you dey protect, e go disappoint you. If at all e reach that age wey Mohbad reach, that your Liam wey you dey protect, e go disappoint you. That your Liam so, e go disappoint you. You think say you go fit buy the whole world? If you buy the faithful, the yeye people wey you dey buy so, if you buy them finish, they get gallant gallant man and women wey no go fit let their conscience buy, let you buy their conscience. Wicked wicked thing. Na so woman go still buy that your Liam. Dey craze, thunder fire una. Fire una fourth generation yeye people. Una dey very wicked. You dey talk am say Liam no know anything. Wetin no know? Na him be the architect of this problem. Na dey craze with am. Una go say make dem no talk. Make dem no call the name. Say wetin happen? We go dey call the name, eh, so far this justice for Mohbad dey. So far this struggle dey. We go dey call the name. The name must dey come out. Any day wey I come out, I go call the name. Make Jupiter fall, I go dey call the name. Even if you no call the name for open sef, you no swear wey people dey swear give am, una dey craze. Yeye people. Na Barrister Olaide, no tell me like that o. No tell me na him be na him, na because of am, na because of am Mohbad take kpai so. People I talk, make e come, if e be say no be wetin happen, make e come to my own children. I get children. No tell me like that. If he no use for am, me I go talk the way e take dey me. Dem dey protect am, which kind thing be that one? Dem go say make person no talk o, no talk, no talk wetin? Leave wetin? I no go leave am. I no go leave am. Which boy? I no go leave am. Mohbad no be person pikin. Mohbad no be human being born am. No be person pikin. Which innocent? Abeg, make una leave that one I dey talk. If we dey hammer that boy head, both him papa and him mama go come out. If we dey hammer him head, because dem no want make dem hammer that boy head. But because they hammer him head, him papa and mama go burst out. They go run come out. I no dey vex, I no dey vex, I no dey vex, I no dey vex, but I know I get my reasons why I dey talk am. Mohbad na person get am, na person pikin. Mohbad na person pikin. So I get my reasons why I dey talk am. If we dey hammer that boy head, if una no like, if una like, if una dey give una submission, make una no call the name. Me, I go dey call the name. Me, I go dey call the name. If I dey hammer him head, him papa go continue to dey pay. E go continue to dey run around. Him yeye papa, shameless papa, wey dey wear canvas under agbada, e go come out. Get out, abeg, I dey feel so sad, abeg, later.
Something I want to say. Eh?
I thought you are finished, Obama.
In my place, there is something we used to say. If there is one parable we used to give in my place, if you scratch ringworm like this, scratch ringworm, open am, e go go. If you scratch ringworm like this, scratch am, scratch am, open am, e go go. But if you cover ringworm, e go remain like that. E go dey grow, dey go. This, when we wan talk, they go say make person no call the boy, na innocent person. You no dey help matter o. Because na because of that boy, na im that this Mohbad take kpai so. So I no dey like if I dey talk, person go come tell me say, make I no call the boy. I no dey like. If you wan talk your own, the way you love to talk am, talk am. Me, I dey talk the way e dey my mind.
Obama, e dey okay,
Anything wey I talk, make I carry am. Anything wey I talk, when the consequences come, make e hit for my head.
Obama,
See.
God bless you. E dey okay as you talk am. Thank you very much. God bless you for all you do. You are really welcome. We appreciate you. Gladiator Yebo Agowa.
Thank you.
Are you there?
Na him mama na him tell us say na because of him na him dey kpai Mohbad. Na wetin mama talk. Then Come dey talk according to the way mama talk am.
No be lie.
Una go say make we no talk.
No, nobody should be saying you should not talk.
Say Innocent. As nurse now take tell us say na Wunmi kpai Mohbad. No be nurse tell us say Wunmi kpai Mohbad.
Barrister Laide was just
So we no talk again.
Obama, Barrister Laide was just joking with you. Don't worry about that. Yeah, he was just joking with you.
Na him mama na him tell us say na because of Liam na him make dem kpai Mohbad. Na the death wey Liam suppose to die, na him Mohbad die.
Correct. Thank you very much. Gladiator Ibaduwa.
Thank you very much to General Vengeance. I greet you, sir.
Everybody dey me.
Good afternoon to you, sir. How has it been? Ẹ kú àtàárọ̀, and thank you very much for all that.
Ẹ ṣáà tẹ sọ̀rọ̀ tán eléyìí tí mo ṣe tán.
Thank you for all that you do, General Vengeance. Thank you, everyone. Thank you to all the hosts from the start of Justice for Mohbad up to where we are right now, to all the hosts, to hosts who are recessed, to hosts who have stopped hosting. We say thank you to everyone, to all the panelists who started Justice for Mohbad, who have stepped aside, who are still panelists. Thank you. To the commenters, we say thank you to you too. Good afternoon. Thank you, everyone. Thank you very much. I just want to say that, Lady Prada, how are you, sis? How are you doing? Mommy 8070, I greet you. Obama's, good afternoon. Michael, good afternoon to you. Crown Well, so sis, how are you doing? I just would like to say this is my personal opinion here. I don't know how it's going to go down with General Vengeance or with Obama's, but I want to say I want to differ from your, I don't want to come across being rude, but I want to differ from, you know, abuse of child. Yes, that is me. And your submission is okay. That is how you feel. But I want to differ, and I do not want to see us as bullying children or cursing on children, because in fairness, that boy has got nothing to do with the pie. When I mean nothing to do, I'm not talking about his mom now, but I'm talking to the child as a human being. It could be the bringing up, the coming, how do I call it now? I don't want to anyone to feel kind of somehow, but that child coming into this world is still innocent. It's less than 2 or it's 2 years already. That is just by the way, but I don't want us to be party to
To kind of cursing on that child. I'm sorry if I come across being rude or trying to change your narrative, but that is how you feel anyway. Say there's something someone is saying that they're talking about lawyer, they're talking about or whatnot. Hey, John Torí Ọlọ́run, you are getting lawyer. Who are you getting lawyer for? Is it for this coroner inquest or for high court? I don't understand. If you want to get a lawyer now, is it for your own personal use, for your platform use, you and your viewers? Is it for coroner? Is it for high court? Which of them? We've come too far. We've come too far to start going back to backwards. That is going backwards. That is like,
All of them are confused now. Yeye, gbogbo wọn ti wà confused.
I don't know. I don't understand.
Wàhálà.
Mo lọ
Wọ́n ti da orí Làtí rú, wọ́n ti da orí Làtí rú pátá.
ìjọ lọ́yà fún ta ni? Ṣé fún coroner inquest?
Làtí tó ti ya ó kò yé ògan mọ́.
They're just being bittered. They're being bittered. That is just what I think, and that is how I feel. At what time of the day? At 4:45, when the day is fast spent and far, far gone. Àti jí láti aago mélòó? Ẹ ṣẹ̀ ń sọ̀rọ̀ lọ́ọ̀yà ní time o. B&S even gan, wọ́n try here, they did not succeed. B&S tried it, held the coroner to ransom, put it on hold, they did not succeed. Ẹ̀yin kan wá ń dé láago mélòó? What do you want to do? What do you want to achieve? Some people don't even know. They don't even know what this thing is all about. They don't know what it is all about. It's so sad. And I wonder, I see a lot of people on this Justice for Mohbad who are very educated, who knows what is up. But I don't understand why they allow themselves to be maneuvered and be manipulated, and you allow some people for their selfish reasons, selfish gain to, how do I put it, to manipulate your brains, to finger you, finger your head. Please make Google your friend. Do research. Spend little money, 10K, 20K, invest in lawyers. Let lawyer advise you. Let lawyers advise you. So people on TikTok, àwọn oní igi ewédú, àwọn oní pẹ́pẹ́yẹ, àwọn oní fìlà, they will not be able to mislead you. Yes, another one I want to talk about is the issue. I think faintly I was hearing Greg give his submission that some doctors and healthcare professionals in one of those hospitals were sacked. I want to, for what reason? Why were they sacked? General Vengeance, I was standing, please, could you kind of help me out here? Was that what I heard? Sir?
You asked me a question.
Yes, I just want to find out if truly the healthcare professionals hospitals were sacked.
Okay. Yeah, it was General Grace that just told us that yeah, that they said they did general overhaul of the system, and then some staff have been laid off, especially those that attended to Mohbad at that particular day.
Yes, I was hearing it like, Anyways,
That none of them is now working with them.
Wow.
None of them.
But those staffs are professionals, right? And they've got PIN. They registered under a body. If they are nurses, they don't have pins.
Yes, I told General Grace. We got the name of the doctor now. We got the name of that doctor.
So that is it. Okay, that solves it then.
Dr. Beke Deborah Olutusin.
Ah, over over.
So I think General Grace must have.
And why would they be sacked? Why did they sack them? Was it that they did not do due diligence? Was it that they did not act professionally? Why did that hospital sack them?
That's it now. I think it further reinforces the fact that Ayan is not the father of the child.
That there's a conspiracy.
Bella Shmurda is not the father of the child.
That is to say there is a conspiracy.
That is it now.
If they went to the extent of sacking the professionals, because if professionals have done their job properly, there's documentation. Did they not document everything they saw?
Of course, of course,
Why would you sack them?
of course,
Did they not act professionally? Did they act against the ethics of their profession? Why were they sacked?
of course.
Uh-uh. Excuse me.
Well, God, in fact, God will take perfect control.
We are
But one thing that is certain, Yeye, is that I believe in professionalism of Sanshitu. I know he will crack them.
100%. I've got confidence.
He will crush them.
Definitely.
I believe in that man. So let's keep our fingers crossed.
Definitely. We're looking forward to the inquest come Friday, the 11th of April.
Yes.
Let us continue to be positive. Let us continue to be hopeful. While we're being hopeful and praying, let us continue to speak truth to power. Ẹnu wa ò gbọ́dọ̀ gbófo. We should continue to speak truth to power. We should continue to stand strong, stand united. We may be little in number, but there is power in our numbers. Our numbers may be little, but we got authority. We are no, we're very, very resilient. We would continue to push forth and we stand with Baba Mohbad, irrespective. Whatever anybody or anyone wants to say, they should continue to say it, but we'll continue to stand strong with Baba Mohbad. He is the father of Ilerioluwa and he's got the capacity, he's got the manpower, he's got the will to manage and lead the justice for his son. Thank you very much, sir. Good afternoon.
Very much. Thank you very much, Gladiator Baba Gunwa. God bless you. And that is it. Michael K, I don't know if you really want to speak to us, but I would like to say this. Justice for Mohbad is a must. Though the government may want to play a smart one, but the spirit of Mohbad will not sleep nor slumber. The spirit of Mohbad will continue to fight on. The spirit of Mohbad will not allow the evil plans to overcome. The evil men and women, they may be many. In fact, they may be in multiples. They may be in geometric expression. While the fighters of the true justice are in arithmetic progression. But one thing is certain, no matter how fast lies move, the truth always overcome it. And so shall it be for justice for Mohbad. They can only run, but they cannot escape. And those that are marauding themselves as justice fighters, meanwhile they are pocket fighters, God will continue to put them to shame. There is a great confusion among them. We now have different teams. We have team Yomi Fabiyi, Ikebe Super. We have team Boswat, the new Odogwu of Justice. We now have team Tenny. She has also gotten a lawyer to go and open the gate of Corona inquest. So everybody is now getting lawyer now. Before you know it, Team Papayano will get a lawyer. Before you know it, Team Aries will also get a lawyer. So everybody has now become in his own sitting room. All of them have become Odogwu of Justice in their own house. I don't know, maybe another Mohbad has died, or they are planning to kill another Mohbad. Or each of them want to present one of their own people to buy so that they can start using those lawyers they plan to get for them. At the end of the day, lawyer Ó máa pọ̀ ju kóòtù lọ. At the end of the day, coroner court kò ní gba lọ́ọ̀yà mọ́. Wọ́n wá ta tarpaulin síta fáwọn lọ́ọ̀yà. Àwọn lọ́ọ̀yà wọn máa jókòó síta lélẹ̀ ta wò lọ yìí. Coroner court have tarpaulin. You know when they used to, when we were very young, whenever they were having this marriage or naming ceremony, there will be tarpaulins. At the end of the day, tent. At the end of the day, coroner court, we have tent. We have an extension for lawyers to sit. Even the witnesses gan wọn ní ibi dúró sí lélẹ̀ tá a wọ̀ lọ yìí. Everybody will have a lawyer. Everybody will have GoFundMe. Everybody will become NGO. Everybody will become human rights activist. Every platform máa gbé lọ́wọ́ ìta wà yìí because they must contribute money into it. At the end of the day, €3 gan-an, nígbà tó wá di pé lọ́ọ̀yà ti pọ̀ ju ẹjọ́ lọ, òun gan ó máa pàpà gbé lọ́ọ̀yà tẹ̀ náà sílẹ̀ ni wípé kó má bàa tó ń jẹ́ bí wọ́n ti da orí €3 kù báyìí lọ́wọ́ tá a wà yìí. Gan ti wà confused, I'm telling you, ó ti wà confused. Òun gan kàn fọ́ ra rí ni, ó kàn fọ́ ra rí ni, ó fọ́ ra rí ni. Nígbà tí three mo gbọ́ tí wọ́n sọ pé ẹ he said he has his own lawyer, pé he has on his platform, and they were asking that doctor, what are they going to use now for the DNA test? The doctor said they will use an organ. An organ. Imagine. The doctor on that platform said they will use an organ. Which organ? Is it the liver or is it the heart that has undergone coagulative and liquefactive necrosis? Ṣé organ tó ti domi? Òun ni wọ́n ṣẹ̀ fẹ́ fi syringe fa omi bẹ̀ ni wọ́n fẹ́ lọ fi ṣe DNA test. So when people are talking fact, Jerry, justice for Mohbad yìí, ẹ wò, let everybody go and use paracetamol. Tó bá di ṣe díẹ̀, let us all use paracetamol, have a good shower and just go and sleep. This thing that is happening today, ó gbẹnu tán. Eléyìí tó ṣẹlẹ̀ lónìí, ó gbẹnu tán. Oníkàlùkù wá jà fòrí ara ẹ̀. Thank you very much, God bless you. Oníkàlùkù wá jà fòrí ara ẹ̀. I don't understand. Oníkàlùkù wá
Sind 1 bis 2. I will not say that is that about that. No, that is not what is that? It does not have meaning. That is that about that. Èmi ò kò sí English yẹn nínú ASOB.